Ẹni tí ò ní mọ́tò gidi, ẹni tí ò sínú ilé ara ẹ̀, tó máa dìde, tó máa lóun fẹ́ di governor ìlú kan nílẹ̀ káàró jíire wa yìí, especially ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State. Mo kàn já ìsìn ni, mi ò tí ì ráyè tẹ̀lé ẹni ẹlẹ́nu jàbàlà tó jáde bíi aṣọ oṣù yẹn. Mi ì tí ì ráyè tiẹ̀. Tí ogun ọba fẹ́ jáde, ó fẹ́ ṣòṣèlú, kì í ṣe irú wọ ìwọ tó jẹ́ pé kí lè rí kan ẹgbẹ́ campaign group lásán, òbò ló fi bàjẹ́, òbò obìnrin ló gbé. Mo ṣì ń bọ̀ ọ̀rọ̀ ti ẹ̀gbẹ́ kan because mi ti ní time tiẹ̀. Lagos State náà, ẹlẹ́yìn kan náà ti ń ṣara yín jẹ, ẹlẹ́fẹ́ di senator. Ẹ má yín di senator ni, ẹ lọ di senator. Máa fojú yín rí, máa bọ̀ bí nǹkan in China, bí nǹkan in China, máa lọ Canada, mo lè lọ UK. Kò síbi tí mi ti lè campaign against any politician tí ń bá rí pé kò ṣe dáadáa nù ìlú yẹn. Èyí tẹ́ ẹ ń ṣo yamayama yẹn ti tó, ẹ kó ṣì dànù. Bẹ́ẹ̀ bá ti ṣe dáadáa, ẹ ṣe dáadáa nìyẹn. Kò sí nǹkan tẹ́nìkan máa ṣe fẹ́ nìkan. Bí mo ṣe wà yìí, ṣe rò pé mo ṣe ń sọ pé mo fẹ́ di bí mo fẹ́ di lọ, bí mo fẹ́ lọ òun, ṣe rò pé kíní ni? Torí most of you ni. Máa fojú yín rí, máa fojú yín rí ṣé gé mẹ́tàlá. Bẹ́ẹ̀ bá ti ṣe dáadáa, èmi máa sọ pé sí téèyàn máa ṣe fẹ́mi ọba ní Elizabeth, torí ẹni tí ń bá ti gbó lọ́wọ́ ẹ̀ ní kó bọ́ta pé ẹ ládùúrú nǹkan tí mo ṣe fún ẹ. Ọmọ Nàìjíríà lèmi wà lẹ́yìn, mo fẹ́ kí ìlú mi dà. Mo wà ń bí máa dó tí n kò sí kẹ̀kẹ́ ìyẹn bẹ́ẹ̀ tí yẹn ẹgbẹ́ kan ni. Ẹ ṣàlàáfíà, mo bá yín. Ẹ jẹ́ kí n ganu sọ̀rọ̀ Mẹ́wàá Lákàtì sí Alágbo. Mo rí bí gbogbo kíní yẹn ṣe ń trend, tí gbogbo ẹ̀ ṣe ń lọ, tá ń fa, everybody ló ń fa síbí, fa lọ́hùn, everybody kàn fẹ́ fàájà, máa gbọ́ kí lè máa fàájà, kí máa bá wọn pò. Anyway, opinion tèmi ó yàtọ̀ sí gbogbo ẹ̀yin èèyàn. A lè rẹ́ni tí tèmi àti ẹ̀ lè bára wọn mu, ṣùgbọ́n èyí tó bá jẹ́ òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ mi máa sọ bí báyìí. Èyí tó bá jẹ́ òótọ́ ọ̀rọ̀ máa sọ bí. Ṣé rí bá ṣe wà yìí, kí ni wọ́n máa ń pè ní àfibiṣólóore? Ẹni tá a bá ṣoore fún tí ò bá dúpẹ́, bó tilẹ̀ ń kó rí, kó rí orí ọjọ́ kan, orí ni o. Ẹ̀yin èèyàn, orí ọjọ́ kan ṣoṣo, orí ni. Ṣe rí ẹnjìníà tó jẹ́ ọkọ Sisi Alágbo, ó yẹ kí mi bọ́ síta kí ni mo fẹ́ support ẹ̀, because kí ló dé tí mo fi lè, tí mo ó fi yẹ kí n lè bọ́ síta, kí n lè júwe ara mi dáadáa kẹ́ lè mọ̀. Ọkọ ẹ̀ jẹ́ kan nínú àwọn ẹgbẹ́ mi. Ṣé kò yẹ? Ọkọ ẹ̀ ó jẹ́ ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ mi tí mo jẹ́ matron wọn, tí mo jẹ́ national matron wọn ní Nàìjíríà. Ṣé mo bó yẹ kí n bọ́ síta kí ni mo fẹ́ support ẹ̀? But èmi ò ní sí níbi tí ò bá ti sí téèyàn ní rí òótọ́ ọ̀rọ̀ sọ. Mẹ́wọ̀láká ó ti bọ́ síta, ó ti disgrace mi rí nígbà tá a jọ ń ṣe òṣèlú. Ẹ ṣáà mọ̀ pàjọ ṣe campaign, kájọ máa campaign fún bàbá Tinubu ni. Ó ti bọ́ síta tó lóun ò ṣẹgbẹ́ òun, ẹ understand? But àwa gbọ́dọ̀ rí òótọ́ ọ̀rọ̀. Kí wá nítorí pé Mẹ́wọ̀láká ti ṣe kankan sí mi rí, àbí kí nítorí Mẹ́wọ̀láká ó ń campaign against APC, kí wá máa fi yẹn sọ pé ó ṣe nǹkan, kí n máa fi bàjá? Èmi ò ṣe bẹ́ẹ̀ lórí social media yẹn, torí pé kí ni òṣèlú, ẹni tó bá wọn kálukú ní kálukú kó tẹ̀lé lẹ́yìn. Tẹ́gbẹ́ tó bá ń ṣe tó bá gbé, kò ní lọ sí ẹgbẹ́ mi, kò dẹ̀ ní máa hèlì ẹlòmíì. Meanwhile, ẹlòmíì ṣe òṣèlú yìí fún dáadáa ìlú ni, kò ṣe fún pé torí pé mò ń ṣẹgbẹ́. Àwọn kan wà, dáadáa ìlú ni mo fẹ́. Irú èmi sìn, mò ń ṣẹgbẹ́ lóòótọ́, but I want the best for my country, Nigeria. Kò sí mi ì tí ì rí kankan, kò síbi tá ẹ lè gbé Nàìjíríà ìlú kan sí láyà mi tó máa tóbi ju Nàìjíríà lọ lọ́kàn mi. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, mi ṣáà sí Nàìjíríà, torí mo mọ̀ pé mo gbọ́dọ̀ celebrate Independence Day ìlú mi ni mo ṣe wà níbi tí mo wà yìí. Iṣẹ́ ni bí mo ṣe táìmù tó ti ṣe independence ní Nàìjíríà yẹn, ìjọ yẹn kò sí nínú kíní mi láti lè sọ pé ẹ̀yin ọmọ, ẹ ṣe cake, ẹ celebrate, torí pé mo love ìlú mi ni. Tẹ bá rí ní ṣọ́ọ̀bù mi, àwọn staff mi wọ́n gé cake because I love my country, because kò sí àjò tó àjò lè dùn kó dàbí ilé. Torí ẹ̀ ní àwa kan love ìlú yẹn, a fẹ́ dáadáa fún ìlú la ṣe ń ṣe ọ̀rọ̀ òṣèlú, la ṣe ń sáré pé a fẹ́ kó rí báyìí, kó rí báyìí. Kò ṣe pé nǹkan tí èèyàn fẹ́ jẹ ń bẹ̀. Tó bá jẹ́ kí nǹkan tí èèyàn fẹ́ jẹ ń bẹ̀ ni, irú èmi ò lè máa kiri pé mo fẹ́ máa ṣiṣẹ́ báyìí àbí mo fẹ́ jókòó ṣọ́ọ̀bù mi. Àbújá ni màá wà, torí mo mọ ibi tí wọ́n ti ń pínpò bọ̀. Nítorí pé èmi níṣẹ́ mi, mi ò dẹ̀ torí ipò ṣe ni mo ṣe kọjú mọ́ṣẹ́ mi. So tí n bá ti rí ẹni ọmọ Nàìjíríà tó ń bínú àbí tí ò fẹ́ ṣe nǹkan kan, mi ò ń wọ́ wọn, torí pé mo mọ̀ pé ẹni yẹn ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀, ẹni yẹn ló dẹ̀ mọ nǹkan tó rí kó tó máa sọ̀rọ̀. So mi ò kí ń jẹ́ kí n ní kí n yẹn ti ẹlòmíì tó bá ń campaign against ẹgbẹ́ tí n bá ń ṣe. Reason tó fi jẹ́ pé ẹ lè rí Mẹ́wọ̀láká nínú ibi tí máa ti cancel ẹ̀.
Pé torí pé ó ń ṣẹgbẹ́ mi, ìtẹ́yìn kankan máa ń ṣe yẹn, tó jẹ́ pé tó bá ti torí pé ẹnìkan ò ṣe nǹkan tẹ́yìn ṣe yẹn, ẹ̀kan yé tiẹ̀. So I just ibi àlàyé tí mo fẹ́ ṣe nìyẹn. Ṣe rí lady Sisi ọmọ alágbo yẹn, ńgbà tó dé orí social media yẹn, most of you, orí Mẹ́wọ̀láká láti rí. Mẹ́wọ̀láká ló gbé lady yẹn jáde. Bó ṣe jẹ́ pé nígbà tí Mẹ́wọ̀láká náà jáde, I can categorically say pé nínú àwọn tó ń sọ̀rọ̀ tó jẹ́ pé ó ní ohùn gbà yẹn títí di now tọ́lọ́hun ò dẹ̀ pé òun wa, èmi ni mo kọ́kọ́ gbé Mẹ́wọ̀láká jáde. So ibi tí mò ń lọ rè, ọmọ yẹn nígbà tí Mẹ́wọ̀láká gbé jáde, tó bá gbìyànjú jáde, tó bá fẹ́ kí ẹni yẹn kó ní lọ síwájú, wàá lọ máa ṣọ́, wàá lọ máa wo post ẹ̀, wàá lọ máa wò pé báwo ni, wàá lọ máa wò pé báwo ni. Nǹkan tó máa ń fà tí máa ń lọ sórí pages àwọn èèyàn kiri nìyẹn, àbí àwọn tí ń bá ṣe àjọṣepọ̀. Ọmọ yẹn nígbà tó ní problem kan, ó ní problem àwọn tó ń lọ fi orúkọ ẹ̀ gba owó, wọ́n fi kíní ẹ̀ gba owó, wọ́n fi page ẹ̀ gba owó, wọn ò wá, wọn ò ní fún wọn lọ́jà, tó fi rí ẹni yẹn mú tí gbogbo wàhálà yẹn fi ṣẹlẹ̀, òun àti Mẹ́wọ̀láká ni. Taba pera wa, taba ní "I'm your godmother, I'm your god" kìíní kan, a fi ń pọ́nra wa lé ni. Kí ni mo sọ fún yín? A fi ń pọ́nra wa lé ni. Nígbà tí ọ̀rọ̀ ọlọ́kọ wọ́n fẹ́ fọ́kọ láàrin ara wọn bá ṣẹlẹ̀, tó bá jẹ́ pé ẹni yìí wọ́n jọ ń ṣe gbogbo nǹkan, wọ́n jọ ń pera wọn, wọ́n jọ ń sọ̀rọ̀, wọ́n jọ ń ṣe, wọ́n jọ ń mọ̀, tẹ́ bá wo bí ọ̀rọ̀ wọn yẹn ṣe rí, bọ́n ṣe ń tò bọ̀, torí ọ̀rọ̀ àwọn méjèèjì ni tẹ́lẹ̀ bá sọ tiẹ̀, máa gbọ́ tọkọ, máa gbọ́ ti gbogbo ẹni mo listen sí, gbogbo ẹni mo rí bọ̀. Ẹ jẹ́ ká sọ ibi tí ọ̀rọ̀ gbé wà. Tó bá ní ọ̀rẹ́, tẹ́yìn méjì bá ń ṣọ̀rẹ́, ìwọ obìnrin tó bá ní ọ̀rẹ́ tẹ́jọ́ ṣe wọléwọ̀de, tẹ́jọ́ ṣe dáadáa, tó wá dìgbà tí bóyá ọkùnrin ló wọ àárín yín, bóyá o fẹ́ marry, tó bá ti ní ọkọ, tí ọkọ yẹn bá ti wà against ẹni tí ẹjọ́ ń ṣe, relationship yẹn ò lè wà, ò lè dán mọ́rán. Kí ni mo sọ fún yín? Relationship yẹn ò lè dán mọ́rán. Tẹ́ bá ti jọ ní ọ̀rọ̀ tó jẹ́ pé ẹni yẹn bóyá ńgbà tó fẹ́ fẹ́ra wọn yẹn, irú bí Mẹ́wọ̀láká sọ pé òun sọ báyìí, òun ní jìgólò ló fẹ́, òun ní kíní, tó dẹ̀ kó tó wá padà wá pé reason tóun fi sọ̀rọ̀ yìí, ó yẹ kí àwọn èèyàn ká máa fi ọgbọ́n gbé nǹkan bó ṣe ń sọ̀rọ̀ wọn lọ. Màmá Sisi Alágbo, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ẹ bùkù o, ẹ bùkù o, torí mo rántí pé ẹ̀yin àti bàbá Sisi Alágbo, nígbà tí case ọ̀rọ̀ ọmọ fo account ọmọ yẹn gbowó, wọn fún account ẹ̀ gbowó tó ṣẹlẹ̀, mo rí pé ẹ̀yin parent ẹ̀ ń wá sábà Mẹ́wọ̀láká gbà yẹn. Mẹ́wọ̀láká òun ló bá tí gbogbo even gan, wọ́n tún gbé ọmọ yẹn bí ọmọ obìnrin báyìí náà gbé lọ́dún náà lọ́hùn, àbọ́kùnrin, case ẹ̀ẹ̀mejì bẹ́ẹ̀ ni. Èèyàn kan ó dàbí kan fi orúkọ Mẹ́wọ̀láká gbowó, ìkan ń fowó orúkọ Alágbo. Mo mọ̀ pé wọ́n mọ́kùnrin kan, wọ́n mọ́bìnrin kan bọ̀, mi ìrántí bóyá ti ẹni ọlá ni obìnrin ni o, bóyá ti Mẹ́wọ̀láká ni obìnrin ni o. Mo kàn mọ̀ pé case yẹn méjèèjì yẹn, wọ́n mọ́kùnrin kan, wọ́n mọ́bìnrin kan, tí gbogbo yín jọ ń lọ sọ́dọ̀ ọlọ́pàá. Mà ọ̀rọ̀ wá rí báyìí, mo expect pé ó yẹ kẹ́ ti paná ọ̀rọ̀ yìí, kò yẹ kẹ́ ẹ jẹ́ kó escalate báyìí. Ìwọ engineer Akeem, kò yẹ kó sọ̀rọ̀ ẹ di speaker. Ṣe ló ń ṣe bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ mi, wọ́n fẹ́ gba nǹkan kan, àbí bí ìgbà téèyàn ṣòmọ̀. Nínú fídíò tí Mẹ́wọ̀láká ṣe jáde lẹ́nu, ó jẹ́ ká understand nínú ọ̀rọ̀ ẹ, nínú ọ̀rọ̀ tó ti sọ sí fúnyàwó ẹ, tíyàwó ẹ ti sọ síta, tí mo dẹ̀ mọ̀ pé tó máa wo kíní yẹn, Mẹ́wọ̀láká lè ti ní voice lọ́wọ́. Kí lẹ fẹ́ gbà nínú kí gbogbo àwọn nǹkan tẹ́ ẹ expect káwọn ọ̀rọ̀ kan máa jáde? Tẹ́ bá bẹ̀rẹ̀ sí fà lọ, tí Mẹ́wọ̀láká ń gbé tiẹ̀, ó máa affect ìyálé tẹ́ ní kó má jáde yẹn. Ohun tó bá dẹ̀ ti mú ìyálé yẹn jáde nínú ilé, ìwọ ọkùnrin, ó máa affect ẹ. Sisi Alágbo, ó máa affect ẹ. Tó bá lè yàn role model ẹ, tó bá ń ṣe ambassador, ambassador is not free, you understand? Ambassador is not free. Èmi ò polówó bíbá ẹ̀rí kí n má gbowó lọ́wọ́ ẹ̀, má sọ fún yàn, torí oníkálukú ló mọ bó ṣe ń build page ẹ̀. For this, láàrin bí oṣù bíi mélòó kan bíbá, owó tí mo ti fi build page mi, tí mo ti fún àwọn èèyàn tó ń bá mi share, àwọn kan ló ń share pages yẹn, àwọn kan wà wá share pages yẹn, ó máa fún wọn lówó, àwọn kan wà wá dá wọn lókòwò, àwọn kan wà máa mú complain ilé wa. Ìwọ ló mọ bó ṣe ń kó àwọn ẹni yẹn jọ. Àwa tá à ń sọ̀rọ̀ yìí, bí àwa tí a jẹ́ bí ẹni tó jẹ́ pé bí ọ̀rọ̀ àwọn olóṣèlú náà ṣe ń fáwọn èèyàn empowerment làwa kọ̀ọ̀kan náà ń ṣe. Ṣé ẹni tó ń fowó ara ẹ̀ ṣe ború nǹkan bẹ́ẹ̀ yẹn, wà wá ní òkè o, onídìí kíní kan o expect ẹni yẹn kó wá fún ẹ ní nǹkan lọ́fẹ̀ẹ́? Gbogbo ẹni tẹ́ ń ṣe, ó tiẹ̀ gbowó kó tó lọ ẹ kíní kan my foot, kò bá má gbowó, kò bá lọ lọ́fẹ̀ẹ́.
Ẹni tó ń polówó fún, advert ló ń ṣe. Ṣe rò pọ̀fẹ́ náà fi ń ṣe ni? Advert ló ń ṣe. Nígbà tọmọ yìí tún gbé kinní sórí page ẹ̀ tó lóun ní first alágbo tó ń kọ́kọ́ ṣe kinní kan, Mẹ́wàá Láká tún gbé síbẹ̀. Èmi wà ní ẹni tó lọ kọ́ síbẹ̀ pé kí ló mì ẹ̀wọ̀n kan ti ṣe àgbo ní Nàìjíríà yìí tó jẹ́ wọ́n ti wá sí China yìí. Mo ka àwọn iye àwọn tí mo bá clear ẹrù, mo kà fún mo ní, "Don't say that." Àwọn alágbo ti wà tó ń wá sí China yìí. Mo sì ka, mo ka Noel Oje, mo ka Akíntúndé Ayẹni, mo ka Tèmítáyọ̀. Àwọn tí mo bá clear ẹrù, mo kà wọ́n fún. Bàbá Noel Oje yẹn kọ́ lọ́run kó fọ̀run kẹ tó wà ní ọgbà, mo kà wọ́n fún. Mo lé àwọn tẹ̀mí ti bá gba ọkọ̀ olóyún, mo lọ́wọ́ tẹ̀mí ti bá gba àgbo ní Nàìjíríà yẹn. Èmi ọba ní Elizabeth tí company mi ti bá wọn clear àgbo láti China. Mo ní, "So don't say you are the first person tó kọ́kọ́ lọ sí China." Mo kọ́ lórí post Mẹ́wàláká. Mẹ́wàláká was there defending her throughout, defending her. Gbogbo àwọn èèyàn bó ṣe ń bu ló ń defend ẹ̀, bó ṣe ń bu. Ṣé ẹni tó fẹ́ kó ṣubú nìyẹn? Tí Mẹ́wàláká bá ní nǹkan míì tó ṣe fún yín, ẹ̀yin èèyàn, ẹyọ́ lọ́tọ̀ mi. Tó bá ní nǹkan míì tó ṣe, ẹyọ́ lọ́tọ̀. Ẹ wò gbogbo nǹkan, action speak louder than voice. Akeem, let me tell you something. Bó ṣe gbé ọ̀rọ̀ yẹn, I don't like it. I have to tell you the fact. Tó bá fẹ́ fẹ́yàwó, ẹnìkan ló bá lọ́wọ́ wọn relationship wọn, ẹni yẹn máa guide relationship yẹn jealously. Forget about anything, ó máa guide ẹ̀. You are the one to say pé, ah, ẹ̀yin àjọ wà ní, mo jọ fẹ́ yín pọ̀ ní, because ẹjọ́ èèyàn jọ ń jẹ́ ọmọ ìyá ọ̀tọ̀ ní, ọmọ ìyá ọ̀tọ̀, ọmọ orí social media yìí kíní kan ọ̀tọ̀, ọmọ ìyá ọ̀tọ̀, ẹ gbàgbé ẹ̀. Àwọn míì múra wọn gẹ́gẹ́ bí role model, tọ́lẹ̀ máa múra wọn for long. Kò ń ṣe pé ó dìgbà tó bá jẹ́ ọmọ ìyá ẹ̀, tó bá jẹ́ gbogbo ọmọ ìyá yẹn ló ń gbèyàn dìde ní. Ẹlòmíì ò yẹ kó wà níbi tó gbé wáyé. Ẹ má máa bu àbáyàsí mọ́. Let's call a spade a spade. Lady yẹn bọ́sà ó ní níwá. Ẹ̀yin gan, ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ, ẹ̀yin supporter àárọ̀ tẹ́ ẹ̀ mọ̀gbà tí èèyàn dìde, ẹ̀yin yẹn lẹ máa ń dìde nígbà tẹ́ni yẹn bá ti ní fame. Ẹni tó ní fame yẹn mọ bó ṣe ń gbé fame ẹ̀ bọ̀. Ẹ̀yin yẹn lẹ máa wá dìde, ẹ wá rápálá, ẹ fẹ́, you want to hijack from that fame. It doesn't supposed to be like that. Àwọn ẹni yìí, wọ́n ti ṣe ayé wọn before you, before any one of you. There is no love tẹ́nì kankan ní yín lè ní fún ọmọbìnrin alágbo yẹn tó lè ju ti Mẹ́wọ̀láká lọ tẹ́lẹ̀. Forget about ẹ sí, kò sí nǹkan tẹ́ lè sọ fún mi. Reason tí mi ò fi ń fi bẹ́ẹ̀ tára mi ò fi ń yá fún gbogbo ká máa sọ̀rọ̀ Yorùbá nìyẹn. Ìjọ wo lè rí ọmọ Yíbò kó gbé ẹni tó gbé dìde, kó gbé ẹni tó jẹ́ ọ̀gá ẹ̀, kó gbé sí ẹnu gbogbo nǹkan táwa ń ṣe? Ẹ lè rí ọmọ Haúsá kó ṣe, ẹ lè rí ọmọ Yíbò kó ṣe. Yorùbá ló máa ń ṣe àfibiṣólóore àti àfi fibiṣú ra wa jù tí ò dẹ̀ dá. Tó bá ti ń fibiṣú ẹni tó ṣe é lóore, Ọlọ́run máa ṣe rí. Èèyàn ló máa ń wojú, Ọlọ́run máa ń wo ọkàn. Tó bá ti fi ibi ṣú ẹni tó ṣe é lóore, tó bá rò pé lọ́wọ́lọ́wọ́ inú ẹ dùn, kò sí nǹkan igbá kan, Ọlọ́run máa dóde ẹ̀ láti fún ẹ léèrè iṣẹ́ owó ẹ̀. Ẹ má máa jẹ́ ká máa fi ibi ṣú ara wa jù. Tó bá ṣe ọmọ ìyá náà ló gbé ọmọ ìyá mi dìde. Ẹlòmíì tó bá ti lówó lọ́wọ́, tó bá ti tó ń ráyè rẹ lọ sílùú òyìnbó, bóyá o ṣe kíní àbó tẹ̀ ti wà ókè, tó bá ti wà arrive báyìí, tẹ́ bá ti arrive, especially ẹ̀yin ọmọ Yorùbá yìí, ẹ máa máa lé ẹni tó gbé yín dìde ni, ẹ máa máa lé ẹni tó fi ọ̀nà wọ̀nyí ni. Ẹni tó fọ̀nà wọ̀nyí yẹn, òun ló máa jẹ́ number one enemy yín. Ẹni tó fẹ́ kẹ́ dìde yẹn, tó gbé yín dìde yẹn, òun ló máa jẹ́ number one enemy yín. Why tó jẹ́ pé ẹni tó bá gbé yín dìde gangan gangan, òun lẹ máa ń dojú ogun kọ later, and you will now change it to ONVN? What is the meaning of envy? Kí ló ń jẹ́ wọ́n envy yàn? Tí ò bá jẹ́ ẹni tó fẹ́ ṣèkà fún yàn, ẹni tó fẹ́ gbé yàn ṣubú, tí ò bá jẹ́ ẹni tí ò rántí àná, tó ò bá ti rántí àná, olórí ẹ máa di ọ̀tá ẹ. Tó o bá ti rántí àná, gbogbo nǹkan òun ló máa wò bí ìgbà tó jẹ́ pé ẹni yẹn ọ̀tá ẹni. From the look of things, from what I have seen so far, ọmọ Mẹ́wàá Láká yẹn, she was trying pé, ah, kó má lọ ṣe mistake. Ibi tó gbé sọ story yẹn dé, ó sọ débi bó ṣe marriage first one, ibi táwọn ti try. She has never come out to say, oh, try. Ó ní even go try láti hold the marriage yẹn, but it was the pressure láti other family ọkọ ẹ̀ tẹ́lẹ̀. She has never come out to say, ah, ẹ ọkọ ẹ kìíní kan. Ó tún guide ẹ jealously. Ó bọ́ síta, ó tún guide ẹ jealously, ó tún patch gbogbo báwọn èèyàn ṣe. Ó tún bọ́ síta, ó tún wá patch ẹ pé kò rí bẹ́ẹ̀, kìíní kan kìíní kan. Still no, she now came to your party. Ó tún wá wá, ó tún bẹ ọkọ ẹ. Nígbà tó bẹ ọkọ ẹ, àwọn èèyàn kan tún àwọn tó mọ clip gé, tó mọ clip, tó mọ ayé èèyàn bàjẹ́, wọ́n mú clip, wọ́n gé clip yẹn gangan. Àwọn clip kéékèèké tó máa ń gé yẹn, òun ló ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ lórí social media yìí. Nígbà tí wọ́n sí àìmọye clip táwọn èèyàn ti gé fún mi, tó bá gé fún mi, á ní ẹgbẹ́ nìkan bu yín ẹnìkan. Nígbà tí mi ò ní ọ̀rọ̀ bẹ́ẹ̀ nìyẹn sọ, kí ló pè mí àtẹnìyẹn? Tó o bá ti fàyè lẹ̀ fẹ́ṣù, o ò fílẹ̀ ni. Kí ni clip, kí ni kan tó lè fà fàyọ Láàárín nǹkan tí Mẹ́wàá lè sọ, kí ni nǹkan tó fẹ́ mú jáde? Ibi tẹ́ ti jọ lọ, tẹ́ ti show love síra yín, tẹ́ ti parí ẹ̀, tọ́lọ́run ti yanjú ẹ̀, tí kálukú dẹ̀ wá lọ, àwọn èèyàn ṣẹ̀ wá ń gbé clip àwọn èṣù. And when you tell me people that are supporting, let me tell you, àwọn tó máa ń support yín, tó máa nígbà bá ṣe bọ́n ṣe ń sọ nígbà kan fún èèyàn kan nìyí tó kọ̀ tí ò gbọ́, tó yarí, tó believe pé I will do it myself. At the end of the day, social media yìí ló gbé, social media yìí ló sọ dẹni ẹ̀tẹ́. Ẹ̀yin Sisi Alágbo, tó o bá wá bí, tó o bá ń wo èrò tó ń tẹ̀lé ẹ lẹ́yìn, èrò yẹn ni kó o máa wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Má gbàgbé pé láti ara àwọn ẹnìkan sí ara àwọn ẹnìkan òun ló fi débi tó dé. Social media will teach you a lesson tó o fẹ́ gbọ́. Anybody, your speaker, anybody can come out and say, ọba ńlá, ẹ kúkú mọ̀ pé mi kò kúkú gbàgbó yẹn ti mọ́ mi lára láti kékeré. Gbàgbó wo ni wọ́n fẹ́ ṣe fún wa báyìí tó máa jẹ́ tuntun bẹ́ẹ̀? Gbá mi síbi, ẹ gbá mi sọ́hùn. You want to sell your market, you have to sell your market, not ẹgbẹ́ mi sẹ́nu kinní kan, wọ́n bully mi, wọ́n ṣe kinní kan, àwọn kan náà fún ẹ bẹ́ẹ̀. If you want to turn your business to bullying something, you want to tell it, turn it to fracas sí àwọn tó ń fracalize, à fracalize yẹ. Àwa ti bọ́ọ̀sì àti sọ fún èèyàn kan rí tó believe pé kí náà ń sẹ kí ni tó o bá gbéṣẹ́ ẹ wá kan fracalize yẹ, wọ́n á fracalize yẹ fún ẹ. If you know you have your brand, face your brand. Don't come here. See, ìkà ló máa rojọ́, ìkà kan ló máa dá. Àwọn tẹ́ ẹ lọ gbẹ́jọ́ fún yìí, ẹbí wọn léèrè pé èèyàn mélòó ló tara wọn dìde rí. See, ẹni tí ò bá ti tara àyàn dìde, you understand, ẹni tí ò ti ara àyàn dìde, tó rẹni tó tara ẹ̀ dìde, kò yẹ kó jẹ́ ẹni tí ò gbé èèyàn dìde, kò yẹ kọ́rọ̀ ẹ̀ kó jẹ́ ìnilára bíbá. Tó ò bá ti tara ẹ̀ dìde, just ẹ wo àwọn tó yí wọn ká. Most of them, tó bá rí ọkùnrin wọn, ọkùnrin wọn ò ní àṣeyọrí kankan. Tó bá dẹ̀ jẹ́ obìnrin bloggers, most of àwọn bloggers obìnrin yẹn lè rí. Most of them, èyí tí ò bá pupa tó bá sanra, nítorí pé kíní nǹkan tó ń tà dáadáa tó ń ṣe lórí social media ni àlẹ́ ọkọ̀ kan òkú kọ́bọ̀dù ni. Àwọn onídọ̀tí jù, àwọn láyé wọn ò ṣe fi tọrọ. But when you know you have your future, Ẹniọlá, nǹkan tí màá sọ fún ẹ, tèmi máa sọ fún ẹ, tí màá sọ gẹ́gẹ́ bí family, tó bá jẹ́ family mi, this is what I will tell you pé lọ́wọ́lọ́wọ́ báyìí, Ẹniọlá, ó sì bùkún, ó bùkún o. Èmi máa sọ tọrọ fún ẹ. Má gbọ́ nǹkan tí àwọn èèyàn bá ń sọ. Mo fi Ọlọ́run bẹ́ẹ̀, má dáhùn anybody lóhùn. Àwọn èèyàn fẹ́ kó ṣubú ni, àwọn èèyàn fẹ́ kó ṣubú ni, àwọn èèyàn fẹ́ baṣẹ́ ẹ̀ jẹ́ ni, àwọn èèyàn fẹ́ kó nílọ síwájú ni. Tí ó má jẹ́ kí àwọn èèyàn pé, má jẹ́ kí àwọn kọ̀ọ̀kan kọ́ pé àdàbí lé ẹ lórí, because kì í ṣe mẹ́wàá. Àwọn kan rí post ẹ tó wọlá mọ́wọlá ká tó fi ń ṣe àìkáàkiri dẹ̀ wá wo ìgbà tí ìṣòro dé, bó ṣe dúró tiẹ̀. Mo fi títóbi Ọlọ́run bẹ́ẹ̀, bí n bá ṣe fẹ́ kórí fún ẹ, kórí fèmí náà. Mi fẹ́ kó ṣubú o, Ẹniọlá, mi ò fẹ́ kó ṣubú o. O ò gbọ́dọ̀ ṣubú mi tó gbé dé yìí o. All those updates, you don't need it. Forget about anything. Ẹ ọdọ mo ṣe kọ́ sọ fún yín pé Mẹ́wàá ti gbé mi náà rí, ó ti ṣe ìwọ̀nyí fún mi rí, ó ti ṣe, but ìyẹn ò míì pé kí n wá nítorí pé ó ti ṣe nǹkan tí ò kémi náà máa irọ́. Nǹkan tí mi ò lè bá wọn ṣe láyé mi nìyẹn. Then Akeem, ó bukú o. Tó bá jẹ́ tòótọ́, wóró àwọn ọ̀rọ̀ tó ń sọ jáde nísìn tó ní ìyàwó ẹ̀sán kan báyìí, ìyàwó ẹ̀sán kan báyìí, ìyàwó ẹ̀sán kan báyìí, ìwọ náà ti wọnú kíní dí kíní Mẹ́wàá láká, ó ti ṣe ẹ̀lú ẹ̀lò sí rí wọn bẹ́ẹ̀. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, gigolo náà ń pè wọ́n. Kó o sọ́jú, kì í ṣe gigolo tó ń gí kọ́, g g g for jog, gigolo, gigolo ló máa ń pè wọ́n. Bó ṣe máa pè é nìyẹn, torí pé ẹni wò pa, ṣé the same person náà ni? Ṣé the same person ni? Tó bá ro 2 plus 2 mọ́ nǹkan tíyàwó ẹ̀ sọ, ibi tó máa arrive sí nìyẹn létí ẹ̀, létí anybody, bó ṣe máa rí nìyẹn. Ìwọ ló máa wá prove ara ẹ pé no, you are not part of àwọn gigolo, torí mi mọ̀ pé oníṣẹ́ lọ́wọ́, mo mọ̀ pé oníṣẹ́ lọ́wọ́, torí mo mọ̀ ẹ́, ọmọ ẹgbẹ́ mi nìyẹn. Èmi mọ̀ pé oníṣẹ́, mo mọ̀ pé engineer nìyẹn. Bọ̀ kó wo dọ́là, kó o máa bọ́ sórí social media, kó o paint ara ẹ̀, kó o lọ gbé aṣọ rọ̀ kíkó wà ní àwọn tó kọ wàláì. Bloggers máa ní rọlùpàá wọn ní gigolo ni wọn á lọ tọrọ jẹ ni. Kò sí nǹkan tó lè dà tó bá lọ jẹ́ kí marriage ẹ di nǹkan tó ń fracalize. You will not like it. Mo fi títóbi Ọlọ́run bẹ́ẹ̀. If you love your wife, you love first wife ẹ, you love the second one. Kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ ló fẹ́, bọ́n ṣe sọ yẹn kọ́ ló ṣe rí. Ó yẹ kó paná ẹ̀, kó gbé mi whatever ẹ̀. Wọ́n ti lẹ́nìkan tó fẹ́ fún wọ́n ti èèyàn lè fún yàn lọ́kọ. Ṣé bó ṣe matchmaking, ó dẹ̀ lọ, ó dẹ̀ jọmọ tó love. She will not want her to get into the wrong hand. Yeah, it might happen. She might see somebody suitable to marry her. Ó lè rí bẹ́ẹ̀ because ó fẹ́ dáadáa fún ni, wọ́n jọ wà ní tó ọkọ ẹ̀ dẹ̀ fi kọ́ tí ò ní èèyàn kankan. Ó dẹ̀ mọ̀ pé òun ní èèyàn, ó lè wò ó kó wí pé ah, òun náà gbọ́dọ̀ wé èèyàn fún kó ti máa báyọ̀ sọ, ẹ má worry, máa bá yín sọ̀rọ̀, máa bá ó possible. It can happen. Kò sí ẹ̀ṣẹ̀ nù yẹn, you understand? Kò ṣe kọ́tẹ́lẹ̀, á máa sọ fún ẹ pé ó ti lẹ́nìkan tó fẹ́ fún, ó lè lé èèyàn tó fẹ́ fún torí godmother ẹ̀ ní.
Torí alábàárò ẹ̀ ni wọ́n jọ ń ṣe pọ̀ náà. So ó dẹ̀ máa fẹ́ nǹkan tó máa fún ní ìfọ̀kànbalẹ̀. It might happen like that. Kò ń ṣe nǹkan tó jẹ́ tuntun. Tẹ́yìn kan ṣàmàgbá, ó ti lẹ́ni tó fẹ́ fún ni, ó ti ṣe kinní kan fún ni. Ẹ jẹ́ lọ wá bí jókòó sí. Ẹ̀yin ìnù ẹ ti láìkẹ́ máa ba nǹkan jẹ́ jù, which is very very bad. Tẹ́ ẹ bá mọ nǹkan, ẹ má máa kó sọ̀rọ̀ family oní family. Èyí tẹ̀yìn èèyàn ṣe lórí social media yìí ló pọ̀ jù. Stella Bakare, ọ̀rẹ́ mi, mo kí yan jàre. Èyí tẹ́ ṣe ló pọ̀ jù, tó jẹ́ ìkànnì. Most of you, ẹ ní mọ bí èèyàn ṣe dìde nígbà tẹ́ni ẹ bá wá ní ìwọ̀nba kí ẹ wá lọ máa lọ bí ìgbà tẹ́ pẹ́yìn lẹ́ ń bomi sẹ́ni yẹn lẹ́yìn, bí ìgbà tẹ́ love ẹ, ẹ dẹ̀ love ẹni yẹn. Ìkà ló pọ̀ jù láàrin yín. Ẹ lọ wá bí jókòó sí. Kò sí nǹkan tẹ́yìn kankan lè sọ kan tó lè jẹ́rú àbá èmi báyìí ló lè jọ mí lójú, torí pé kí ni, kí lẹ̀ ń bá wa sọ náà, kí lẹ̀ ń sọ tó ń rùn létí? So ẹni tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń bá yàrá di àyẹn, bẹ́ẹ̀ ṣe ń bá àṣì Mẹ́wàláká, tẹ́ ń sọ oríṣiríṣi toríṣiríṣi jáde, tẹ́ ń tí Akeem tó ń update, ṣé o rò pé Mẹ́wàláká dákẹ́, kò ní sọ̀rọ̀? She will talk, she will say her own side of the story. Ẹ̀yin ẹ lè sọ fún mi pé ẹ bóyá mo fẹ́ máa gbèjà Mẹ́wàláká. Ẹ lè sọ, ibi tó bá pọ̀ sí náà la máa dá sí. Ẹ lè sọ pé mo fẹ́ máa gbèjà. Ó lè sọ gan, ó lè sọ pé ah, níbi tọ́lọ́run ti ṣe dé yẹn, kí n tó wá gan, máa gba 5 million. Ó lè sọ báyẹn báwa tó bá wọn kó wá, you will pay. Mo ti báwọn ṣe advert níbí báyìí. Nígbà tí mo ṣe advert dáa méjì kan, mo sọ fẹ́ ni ẹ, mo ní mo increase owó mi sí 5 million. Tó bá ti ready, kò fún mi lówó, because wọn náà lọ síwájú, àjọ wa máa lọ síwájú ni. Báwo lọ ṣe máa lọ síwájú tó máa ní kí n máa lọ síwájú? My staff, they know. Àwọn staff ẹ lọ bí wọ́n léèrè. I increase their salary bí ìgbà tó jẹ́ pé kìíní ni, torí mo ṣe ń lọ síwájú, àwọn náà àjọ gbọ́dọ̀ máa lọ síwájú papọ̀ ni. Ẹ̀yin tó jẹ́ pé àwọn èèyàn bá ti ń bá ń ṣiṣẹ́, ojú kan náà máa wà, ẹ̀ ní increase, wọn ò ní wà bẹ́ẹ̀. Bó bá ń dàgbà, àwọn ọmọ ẹgbẹ́ náà gbọ́dọ̀ dàgbà náà. You understand? Bó ṣe wà nìyẹn. So ẹlòmíì, salary tó ẹlòmíì gbé wá sọ́dọ̀ ẹ̀ fún ọdún kan, salary náà ló máa wà. Tó bá ojú kan ẹ̀ náà ló wà, kò ní improvement kankan. Is that the best thing? That's not the best thing. Tẹ́yìn bá ń dàgbà, àwọn ọmọ tó ń bá iṣẹ́ gbọ́dọ̀ dàgbà. Ẹjọ́ gbọ́dọ̀ máa dàgbà pọ̀ ni. Wọ́n gbọ́dọ̀ máa rí àmì Ọlọ́run lára gbogbo yín ni. Àríkẹ́, mú kí ọjà Àríkẹ́ alájọ. Ọmọ yìí ṣe 5 years kìíní ẹ̀, bọ́mọ yìí dẹ̀ ṣe ń da every year bá ẹ máa rí pàǹpẹ́ Àríkẹ́, Àríkẹ́, because Ọlọ́run rí ọkàn yàn. Ọlọ́run ọmọ yẹn kò wé báwọn ta làwọn eléyìí. Ó máa dárúkọ àwọn tó ṣàánú ẹ̀, tó jẹ́ tó débi tó dé yearly. Yesterday, bóyá jẹta, mo rí tó post. Ọmọ yẹn ò fi ọdún kan má dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣàánú fún rí. Kò fi ọdún kan ṣoṣo kó má dúpẹ́. Àwọn kan wà bẹ́ẹ̀ tẹ́ pé wọ́n máa dúpẹ́, ẹ ṣé o, ọpẹ́lọpẹ́ yín. O gbọ́dọ̀, ẹni tó bá gbé ẹ, tó jẹ́ kí business ẹ lọ sókè, ẹni tó gbé business ẹ lọ sókè, business ni mo sọ o, ẹni yẹn jẹ́ ẹni tí Ọlọ́run rán sí ẹ. Òun lẹni àkọ́kọ́ tọ́lọ́run rán sí ẹ. Somebody that raise up your business, somebody that give you ibi tó ti fẹ́ jẹ mímu, ẹni tó rí pé kíní yìí o platform, ó dẹ̀ gbé síbẹ̀. Á dẹ̀ máa tún sọ tó máa ń ṣe show, á ní à kíní kan, ẹ lọ ra Sisi Alágbo, ẹ lọ ṣe kíní kan. Ẹ máa rántí àná. Ẹ má sọ̀rọ̀ ayé di politician tí òun rántí ẹni tó ṣàánú wọn jọ kan rí. Ẹ máa rántí àná, ẹ rántí ẹni tó ti ṣe yín lóore tẹ́lẹ̀. Bóyá torí pé mi máa rántí oore òun lọ sí. Tó bá ṣe mí lóore, ó tilẹ̀ ń kó kéré, mi ò ń gbàgbé olóore o. Ẹ má máa jẹ́ ká máa gbàgbé olóore mọ́. Kò sí ẹni tó fi ojú olóore gúngi tí Ọlọ́run ò fàyè ẹ̀ gúngi. Ayé Ọlọ́run á fàyè onítọ̀hún gúngi gọ́pẹ̀. That one is certain. Torí anybody tó bá ṣe é lóore, regardless of anything, rántí ọjọ́ kan tẹni ẹ ṣe é lóore. Ìgbà míì, ẹni yẹn á ṣe débi tínú máa bí ẹ, ẹni yẹn á ṣe débi tínú máa bí ẹ, tí inú yẹn máa bí ẹ gan, wàá gbé mọ́ra. Ìyẹn lọ́lọ́run máa fi ṣàánú fún ẹ. Ìyẹn kan ṣoṣo òun lọ́lọ́run máa fi ṣàánú fún ẹ. Mẹ́wọ̀láká, let me tell you something. Má jẹ́ kí àwọn èèyàn sọ ẹ́ di òkúròrò. Má jẹ́ bí ọ̀rọ̀ ṣe ń bí ẹnu ló ṣe fẹ́ fi gbé ọ̀rọ̀ síta. Ọ̀rọ̀ kì í mìínú kún àgbà. Àwọn ọ̀rọ̀ kan wà ṣẹ̀pọ̀. Mo mọ̀ pé tó bá tó stage kan, tínú bá bíyàn, èèyàn á ṣinú bí, because ojú ọmọ tí mo like. Gbé ọ̀rọ̀ yẹn, gbé kúrò. Face your business. Gbogbo nǹkan táyàn rí lórí social media yìí, ẹni bá lóun ò kẹ́kọ̀ọ́ bíbá, irọ́ ló pa. Ó fún mi ní ẹ̀kọ́ gidi. Mò ń kọ́ ẹ̀kọ́ gidi ní bíbá, mò ń kọ́ ẹ̀kọ́ gidi lórí ìrìn àjò ayé mi. Some people tell me, "Madam, China máa kàn, kí ló ń ṣe lè ó dẹ̀ máa bọ̀ China?" Bá ti dé China, kò anything, go to anybody, call anybody, buy whatever you want to buy. That's your problem, kò kàn mí. Yeah, that is me. Tó bá fẹ́ wá, máa gbowó mi lọ́wọ́ ẹ̀, because mi ò wá bíbá ẹ̀ wá ṣeré. Mi ò gbọ́dọ̀ kéèyàn kọ́ iṣẹ́ over 20 years, máa lọ wá picture ọgbà daughter mi. Máa pé daughter mi fẹ́ pé 18 báyìí. Mo gbé oyún ọmọ yẹn dé China. Èmi ò róyún ọdún kan, oyún oṣù 9, ọdún kan ni. Mo gbé oyún ọmọ yẹn dé China. Máa lọ wá àwọn pictures yẹn, bí àmà tiẹ̀ lọ wá jáde, èmi pẹ̀lú àwọn òyìnbó ni tá a jọ ya fọ́tò dáadáa, kẹ́ẹ̀lì mọ̀ pé mo ti ń wá China tipẹ́. Nígbà tí n bá train, tí mo fowó rìn kiri, tí mo lọ káàkiri, tí mo ti lọ́bí lọ́hùn, lọ́bí lọ́hùn, ok, màá wá jókòó. Ẹ wá, madam, ẹ jọ, ẹ bá máa lọ sí China nísìn. Anybody can come to China, go to China. Kí ló kàn mí àti tiẹ̀? Anybody, you can come to China, it's not free.
I will tell you, because n bá mú ẹ̀rìn rìn lẹ́ẹ̀kan, independent ó máa dúró ni, independent ó máa dá dúró ni. Yorùbá, ibi tá a gbé burú sí nìyẹn. Èmi ti mú yàn wá sí China yìí, mi ò gbọ́ kankan lọ́wọ́ ẹ̀. Later báyìí, nígbà tó ń lọ mọ ní wá ń bì, ó fún mi ní kankan, ó yẹ fún mi $100. Nígbà tó fún mi $100 ló fún mi. Lẹ́yìn tó fún mi $100 yẹn, wà láì ní number one ọ̀tá ẹ̀. Gbogbo ibi tó ń dé, ẹ mọ̀ kéèyàn rí pé ọ̀nà yẹn ni ilé rí fi jẹun, ó lè rí mu, ó lè fi rí náà. Ó dẹ̀ block mi kiri. Lẹ́yìn yẹn, á tún wá mú ọjà mi. Ẹ mọ̀ kéèyàn rí ẹ kó rí pé mo tajà ní 10,000, á wá mọ̀ mú, á tún mú, á wá mú wálẹ̀. Ẹ get níbi tí Yorùbá gbé burú sí nìyẹn. Àwọn competition tí ò débi kan, ẹni tó rò pé ó lè gbé ṣubú, tó bá rò pé ó fẹ́, Ọlọ́run fúnra rẹ̀ ló máa wọ ọkùn ẹ, á fi dá fún ẹ. Tó fi wá China mi, wàhálà kò dá wá tún mọ́mọ́ dání. Tó fi wá China mi kò jẹ́ mọ̀. Nígbà tó ti dé, ìjọ tó ti dé bíbá, mo ti gbọ́ gbogbo owó ti dé o. Òun àti báyìí, wàhálà wọ́n tún ibi táwọn tún ṣe kinní fún mi dé, wọ́n tún ya fọ́tò wọn fún mi. Kẹ́lì mọ Yorùbá pẹ̀lú ìwà ìkà, Yorùbá pẹ̀lú ète, Yorùbá pẹ̀lú àwọn ìwà kẹ́nimánì, Yorùbá, Yorùbá. Mo kàn rẹ́rìn ni, mo kàn rẹ́rìn. Ẹ mọ̀ pé kí máa rẹ́rìn, ṣé mo kàn máa ń wòyàn pé kí ni ẹ get, kí ló lè tó bẹ́ẹ̀ tí n bá mọ ẹni kí n má mú ẹrìnrìn tó lè fi wá sí China, kó wá lẹ́ẹ̀kan, kó mọ̀nà, kó gbogbo ẹ̀yí ẹ̀ ó lè rìn. Èmi bí mo ṣe, èmi ò ń pàlè léèyàn lórí. Tí n bá máa mú nírìn ìlú yìí, mi ò jẹ́ pàlè lé lórí, torí mi ò jẹ́ mú ewo ọjà. Máa kọ́ ẹ bó ṣe fẹ́ rìn kankan. Tó bá ti dé bí bó ṣe máa ṣe, tó bá dé báyìí bó ṣe máa ṣe, tó jẹ́ pé when next you are coming, you be independent. Mo rí èèyàn tó wá láti Amẹ́ríkà, ẹni ẹ̀ náà jẹ́ máa ń jìnnà, ó wà nínú ìbá, ó ra àwọn ọjà kan. Mo sọ fún mi ní, báwo lè ṣe lọ́ra, ó yẹ kẹ́ ra bí báyìí, ó yẹ kẹ́, mo tún júwe fún, ó yẹ kẹ́ tún ṣe léyìí. Ló sọ pé kí ni nígbà tó tún máa ra ọjà, ibi tí mo ti ra scarf tí mo tún júwe kókó lọ máa, nígbà tó máa mo ní, ó ní scarf yẹn ó ṣe ṣe bẹ́ẹ̀. Mo tún déwájú ẹ̀, mo tún sọ fún òyìnbó yẹn, mo tún jẹ́ kó iye tó tajà fẹ́mi rè, wáyé tó fi ta fún ẹni níye. That is me, because kí ló wà bẹ́ẹ̀? I will tell you bí gbogbo ẹ ṣe máa rí. Bó o dẹ̀ máa kó o pè mí lẹ́ẹ̀mẹjọ, kó máa pè mí ibi ọjà báyìí, máa tún máa sọ pé má lọ bẹ̀, ibi báyìí ni kò gbà ṣe báyìí. Tí n bá ṣe ń rọ́nà lèmi máa ṣe ń fọ̀nà wọ̀nyàn lọ. Mo ń béèrè ẹni, mo ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹnìkan no, ọkọ mi ló ń béèrè lọ́wọ́ ẹni yẹn pé báyìí báyìí wọ́n sọ wọn ní kí n bá sọ fún mi ṣe bí nǹkan tán kí lélẹ̀ bá fi wọn lónìí. Ah, even my husband would be, ó máa ń sọ̀rọ̀ gbà mí, á ní tẹ̀dúnú, báwo ni wọ́n ṣe máa ń rí kíní àwọn kíní? Mi ò dẹ̀ gbọ́ Chinese, àbí mi ò lè sọ, mo gbọ́ ni, mi ò lè sọ. Ẹni tó bá ti fi ọ̀nà jíjẹ àti mímu wọn yàn, ẹni yẹn igbákejì Ọlọ́run ẹni. Ìwọ tí ìyá àti bàbá ẹ̀ ò bá ti fún ẹ ní jíjẹ àti mímu, tí ì ṣe pé ọmọ ìyá àbí èèyàn kan ló fún ẹ ní jíjẹ àti mímu, you have to respect somebody that bring out your business, that raise your business. Mẹ́wọ̀n lákàná ló wá di "I can't roll with a pig." That word, Sisi Alágbo, ibi tó sọ́dẹ̀ yẹn ló jẹ́ kí n sọ̀rọ̀. Mẹ́wọ̀n lákàná ló ti wá di pig lójú ẹ̀. Ẹ̀yin tẹ́ yí ọmọ ìka ẹ̀ ṣe dáadáa fún, to be sincere, this is not a war front. Mẹ́wọ̀láka she shouldn't have been your war front. Kò ń ṣe ẹni tẹ́ ẹ lè kojú ogun sí, because ó ti ṣe dáadáa sọmọ yín rí. Màmá, daddy Sisi Ẹniọlá, daddy Ẹniọlá, ẹ jọ, ẹ má yẹ kọ́ ọmọ ìṣubú. Gbogbo ẹ̀yin tẹ́ yí ká, ẹ má jẹ́ òṣùbù. Mo fi Kristi bẹ̀yìn. Ṣe program ẹ, Mẹ́wọ̀láka, ó lè ní kéèyàn kọ́kọ́ má jò. She will dance, that's her brand. Ijó ẹ̀mí gbogbo èèyàn ti fi mọ̀ pọ́njó. Ìwọ borí ni, ó pè ẹ́ kó lọ borí ni. Bí mo ṣe wà yìí, Christian ni mí, CAC ni mo lọ. Ọkọ mi ò gbà kí n má lo yẹrí, kò dẹ̀ sẹ́ni tó lè ní kí n má lò, torí tọkọ mi ni màá gbọ́. Ó wá lè fi yẹrí mi kó fi judge mi, that's your problem. Ọkàn tèmi ni máa fẹ́ kọ́ lọ́n fi judge mi. Ò bá má lo yẹrí, ò bá àkànkàn mi, ìwọ kọ́ ló máa júwe bọ́nà ọ̀run ṣe máa rí fún mi, torí mo mọ̀ pé Ọlọ́run mi mọ nǹkan tí mo fẹ́, Ọlọ́run dẹ̀ mọ nǹkan tí mo ń ṣe. Àìlóyẹrí mi ò ní kí n má rí ọ̀run wọ̀, torí ẹlòmíì tí ò lo yẹrí gan, tó jẹ́ pé ẹ̀mí ẹ̀ ó dọ̀tí ju tèèyàn tí tó lo yẹrí lọ. So ìyẹn ò matter. Ó lè jo ijó èèyàn míì pé ó ń jó, ó ń tajà ẹ̀. Èmi gan náà ń ṣọ́ọ̀bù, mo ṣáà ń jó, mo ń tajà mi. Kí ẹ wá ní mo ṣe ń jó, bí mo ṣe wà ní ṣọ́ọ̀bù mi yẹn, kẹ́ ẹ máa ní mo ń jó torí kan jẹ́ ẹ̀rí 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 díkínẹ́sì kò kún anybody. Torí mo mọ̀ pé tí n bá gbé ọjà mi síbẹ̀ tí mo ń pàṣẹ báyìí, lẹ́yìn Jésù kò sẹ́ni kan, kí n máa ṣe báyìí, wọn kò sẹ́ni máa dá mi náà ní wò mí, kò sẹ́ni máa wo ohun tí mò ń tà, torí kò sẹ́ni wá jójó tẹ́ntẹ́n bì.
Táà náà bá at least àwọn tó ń ṣe òṣèré orí tíátà, àwọn tó ń ṣe content creators, kò ń ṣe wọ́n kàn ń ṣe. That does not mean pé nǹkan tó ń ṣe yẹn, nǹkan ìwà tó ń wù nìyẹn. Kí ẹ wá rí mi bí tí mo ti ń jó sí kí ní ẹ bẹ́ẹ̀ rí mo ń jó yẹn, kí ni ẹ wá mi? Ọjà mi ni mò ń polówó. So fún àti màá ti jẹ́ Ọlọ́run ní ìdá mẹ́wàá tí mo dẹ̀ ń ṣe ọrẹ mi, tí mo ń ṣe dáadáa wájú Olúwa, ìyẹn kò wájú ẹ̀ kó jọ́ọ̀jì mi. Àìmọye ẹni tó fún yẹrí létí báyìí tó jẹ́ pé òṣì ló ń ṣe kiri. Ẹlòmíì dọ̀tí, kò sí ẹ̀ ṣe, kò ṣe fi emulate ìyàwó lé. So àwọn àjọ àwọn táǹjọ yẹn, ẹni tó lóhùn kójó ni, ẹ filẹ̀. Ó lè jẹ́ kó ó lè máa wò pé àtọ̀wò bá jó, ẹ ṣe máa ní kíní. Ó lè jẹ́ torí ijó yẹn gan ló ṣe ń wá gbogbo ọ̀nà láti sọ pé ó kẹ́ má kí mi mọ́. Fi sílẹ̀. Ó ń wọ kí wọ́n lo ìjáàbù ni kó wọ́n. Ẹ má ṣe wàásù yẹn fún. Tí wàásù yẹn tó bá wùn kó fẹ́ ṣe, ọkọ ẹ̀ ló máa ṣe fún pẹ̀lú ọkàn ara ẹ̀. Ní tó bá wùn yàn ni. Mùsùlùmí kò ṣe gbogbo èèyàn náà ló ń ṣe ẹ afẹ́ máa ṣe ká máa lò jáàbù. Gbogbo èèyàn kan ló ń lò, gbogbo èèyàn kan ló ń lò borùn. Ó mú mi rántí ọmọ mi kan tó rọ́mọ ẹ̀mọ kan láìkẹ́ ìyàwó kí lórúkọ ọ̀bẹ tó wà ní Canada ayé lóyún. Ìjọ tọmọ yìí tó ṣe fídíò, tó kàn ṣe fídíò lórí kíní tán ní kò borí, wọ́n ní kò borí àbẹ́ẹ̀ rí kíní kan lọ́fẹ̀ẹ́ pa ọmọ yìí bí kí n jáde fún lọ́dún náà. Mo wà náà tó ń lọ ṣe ẹ̀wọ̀n pé kí ló dé, ẹ ya wèrè níṣẹ́ bọ́kọ ẹ̀ ló ń kọrin kí n tiẹ̀ ti gẹ́ wàhálà. Mo wá láìkẹ́ ọmọ yẹn àbí kò wọ anybody. Ìgbà àwa ṣe orí ẹ̀ lẹ́ ń tajà ẹ̀ lọ. Ẹ má yẹn gan mọ́ná, kò kàn kò kàn tí ní kẹ́ ẹ rán kíní yẹn ti mẹ́yìn yàn lára jù pé kíní kan lẹ́nìkan gbọ́dọ̀ ṣe, kíní kan lẹ́nìkan gbọ́dọ̀ borí, ẹnìkan gbọ́dọ̀ bora, ẹnìkan gbọ́dọ̀ ṣe. Kálukú pẹ̀lú Ọlọ́run ẹ̀. Ẹ lọ́ wá bí jókòó sí, ẹ lọ́ wá bí jókòó sí. Ó bá lè fún, ó lè fún ní 1 million, ó lè fún 5 million, táyé ẹ̀ bá yọ ni. Ambassador ẹ̀ ni, ambassador ẹ̀ ni. Wọ́n jọ ṣe ẹ̀ sí mẹ́gbà tí wọ́n jọ sọ̀rọ̀ ara wọn. So níbi tẹ́ ìgbé nsẹ̀kẹ́ ó ti ṣe kinní kan. So àwa sọ fún yín sìn, ẹ̀yà lẹ́yìn gan lè gbà wá 1 million, ẹ̀yà wa sọ tí ń síbi 250 àbí 50 àbí 500 níbi tẹ́ ìgbé ṣe sí. Kálukú yín fẹ́ jẹ ẹ fẹ́, you want to reap where we did not sow. Ìyẹn náà ń pè lóúnjẹ ọ̀hún, ọ̀hún lẹ́ ń jẹ. Ẹ̀yin tẹ́ bá rí ẹni tó gbé èèyàn tọ́jọ́ ń ṣe ambassador tọ́jọ́ dín ńlá, ẹ̀yin tẹ́ jọ rí wọn tó ń gbéra tẹ́ tó ń ṣe ambassador tọ́jọ́ dín ńlá, tó wá di lẹ́nà kan, ẹni yẹn ti wá di ńlá, ẹ̀yin kan wá fẹ́ wá bá àárín yẹn jẹ́, ẹ fẹ́ dàrú. They don't do things like that. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn má máa hijack níbi tẹ́ ẹ̀gbẹ́ ṣe mọ́. You don't know how that lady grow. Oore ọ̀fẹ́ Ọlọ́run àti Mẹ́wọ̀láká lọmọ yẹn gbé ló ń gbé lò. Ẹ̀yin kọ̀ọ̀kan náà tún lè wá ṣíà gbogbo ẹ̀yin míì tẹ̀sẹ̀ mọ́ sìn. Ọwọ́ epo ni most of you toro lórúkọ ni gbogbo yín ṣe ń ṣe bíi pé yes, àwa ni tiẹ̀. Tó bá kù díẹ̀ káàtó, ẹ̀ àní rí yín mọ́. Ọmọ yìí ò ní rẹ́ nìkan mọ́. Àìmọye àwọn tó ti lórúkọ tá àgbúrò wọn mọ́. Sisi Alágbo, ò ní ṣubú, ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí. Mẹ́wọ̀láká, lágbára Ọlọ́run, ò ní bá nǹkan tó ti ṣe tó fọwọ́ rẹ̀ ṣe, ò ní fọwọ́ rẹ̀ túká. Ọlọ́run ò ní ṣe é ní ẹ̀gà tó kọ́lé ara ẹ̀ tó wá fọwọ́ rẹ̀ bàjẹ́. If you allow this thing to go like this, I will never forgive you. If you allow that lady to fall, I will never, never forgive you, because kí ni yẹn ti ń lọ, ó ti escalate. Mo fẹ́ fi Ọlọ́run bẹ́ẹ̀, mo fẹ́ fi ànábì tó gbàgbọ́ bẹ́ẹ̀ ni mo bẹ́ẹ̀ ni, bá mi gbójú kò bẹ́ẹ̀, because ó likely kí n pè é kó má dáhùn. Mo mọ̀ pé last time I called you, you remember I called you, that was before the wedding. I told you you should stop it and you stopped for a while. Mi ìwà mo bí nǹkan mi tó ṣiṣẹ́ lẹ̀. Mo fi Ọlọ́run bẹ́ẹ̀, gbójú kúrò bẹ́ẹ̀, fi ọmọ yẹn sílẹ̀, fi gbogbo ẹ̀ fún Ọlọ́run. Mo bẹ̀ ni, Màmá Ẹniọlá, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ọmọ kékeré lọmọ yín yẹn, ẹ má yẹ kó ọmọ yẹn ṣubú. Mo bẹ̀ yín ni. Ah, ayé òkè bá ní láwọ̀ ẹ̀jẹ̀, ọwọ́ epo la máa rárí ńlá. Ẹ wá gbé báìbù, ẹ gbà mí. Ta ló fẹ́ gbà yín? Ta ló wà bẹ́ẹ̀ gbà tẹ̀yìn àti Mẹ́wọ̀láká jọ ń ṣe? Ẹ jọ̀ọ́, ah, ẹ bùkún, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe báyìí. Ẹ jẹ́ kọ́rọ̀ yẹn kó die down. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Akeem, stop it. Wọ́n ti pé àárín àwọn ènìyàn, àárín wọn dàrú tẹ́lẹ̀ o. Má wàá fi tiẹ̀ sọ pé o fẹ́ dàrin wọn rú. Tọ́wọ́n bá ní tiẹ̀ jọ ṣe mọ́, jẹ́ kí kálukú lọ in peace. You don't need all this updating, you understand? You don't need this updating. Mo fi Ọlọ́run, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ẹ́. Tó bá ti rí nǹkan kan, you understand, tó rí pé kíní yẹn bí ẹnu, if possible, o lè má dórí social media. Owó náà wá dé, wá ẹ̀ sí ìjọba rẹ̀ sí ìjọba. Tí ọwọ́ blogger bá tẹ̀ ẹ́, Akeem, wà bẹ́ẹ̀dì. Tí ọwọ́ àwọn tó ń gbé ayé èèyàn, tí wọ́n ń twist ayé èèyàn, tó bá tẹ̀ ẹ́, èmi máa ń wá bíbá wá sọ fún yín o, bọ́ ẹ fẹ́ gbọ́, ẹ máa rò pé bóyá èèyàn, èmi mò ń sọ fún ẹ. Tọwọ́ blogger bá tẹ̀ ẹ́, Akeem, wọ́n burú ju nǹkan tó ń sọ yìí lọ. Blogger burú ju nǹkan tó ń sọ yìí lọ. Blogger Tí ọwọ́ blogger bá tẹ̀ ẹ́, Ẹniọlá, má jẹ́ kí ọwọ́ blogger tẹ̀ ẹ́. Kò ṣe gbìyànjú tó ń rí ẹ nínú wọn dùn wọn, gbogbo kò ṣe gbogbo àwọn tó yẹ ká nínú wọn dùn wọn. Mo fìyọ́nú Ọlọ́run bẹ́ẹ̀ gbé, má update fún Mẹ́wọ̀láká mọ́. Bó bá ti ń update fún Mẹ́wọ̀láká, Mẹ́wọ̀láká láwọn tiẹ̀, ìwọ náà láwọn tiẹ̀. By the time tí irin bá tẹ irin, ikọ́ máa tẹ o. Mo fi Kristi bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò fẹ́ kí nǹkan bàjẹ́. Mo fi Ọlọ́run bẹ́ẹ̀, jọ, mo bẹ́ẹ̀ ni ṣàkàn pé kíní yẹn pé kó lọ́kàn, má dá anybody lóhùn, máa tajà ẹ̀, máa jíjó ẹ̀, kó máa tajà ẹ̀. Èmi fọwọ́ sí pé kó máa jíjó ẹ̀. Kódà even gbogbo bá lè jù díẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó bá tún ṣe é jù jújù bẹ́ẹ̀ lọ, ó ti mọ̀ pé nǹkan kan làwọn èèyàn máa fi rajà lórí social media, ló máa tajà ẹ̀. Akeem, mo fi Ọlọ́run bẹ́ẹ̀ o. Ah, èmi kàn bẹ́ẹ̀ ni, mo bẹ̀, mo tún fọlọ́run bẹ́ẹ̀, jẹ́ kí marriage yẹn work. Wọ́n ti ní o nǹkan gigolo ni ẹ́, ìwọ ni kò wá claim pé kì í ṣe gigolo. Irú ìtòṣe wa ń gbẹ́nu sẹ́kọ̀ tó ń sọ síbi tó ń sọ táwọn èèyàn bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, wàláì, má lọ ṣe sìmẹ́ǹtì míì sí o. Àwọn èèyàn burú gan. Mo bẹ̀ nítorí Ọlọ́run, ojú òní tiẹ̀, ojú òní tiẹ̀ yín méjèèjì o. Lórúkọ Jésù, ojú òní tiẹ̀ yín. Mẹ́wọ̀láká, lórí ọ̀rọ̀ yẹn, gbójú. Anybody lè sọ anything fún ẹ, gbójú. You understand? Má dáhùn lóhùn, má yẹ kí anybody kan wọ ẹwọ nǹkan tó fẹ́ ṣe. Má lọ ṣe program ẹ̀. Sisi Alágbo, ṣe mọ̀ pé orí program ló ti mú Mẹ́wọ̀láká tó máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ lọ́kọ, ó máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ mi tó bá sọ̀rọ̀, á tún bá rẹ̀ wí, máa ń bá rẹ̀ wí. Kò mí pé wọ́n ló ń bá wí. Mo fi Ọlọ́run bẹ́ẹ̀, tó bá ti ń wò pé bóyá ń bẹ́ ṣe kínní, ìwọ ló ń bá wí, kó bẹ́ wí. Ìgbà míì tó bá wo tó máa ṣe wàásù ní church báyìí, tó máa ṣe wàásù, ìjà tó máa ṣe wàásù nínú church báyìí, tó jẹ́ wàásù yẹn, mo fi Kristi búra, ó máa bá mi wí. Màá dẹ̀ máa wò lọ́kàn ara mi kọ́, èmi kúkọ́ lẹ́kún bá wí, kò bá mi wí, torí ìwọ tó ń sọ tí ó ń sọ tí ẹni kò bá mi wí. Mo fi Ọlọ́run búra, wọ́n á ṣe wàásù mi báyìí, ó máa dàbí ìgbà tẹ́ pé bí ìgbà tó ń kó mi lẹ́gbàá báyìí kò ní kí màá kàn wẹ́ ni, kò bá mi wí, torí kò bí mi wí. Mi ì mọ, ọ̀rọ̀ ń dùn mí. Igbó tí gbogbo èèyàn bá lè máa ṣe bí ọ̀rọ̀ ń dùn mí o. Tó bá rí pé ẹni yẹn ò fẹ́ máa update ẹ̀, block ẹ̀. O ò ní rí nǹkan tó sọ, o ò dẹ̀ ní rí gbogbo nǹkan táwọn èèyàn ń sọ lórí social media. Ẹ̀ mọ́yé tí n bá fẹ́ rí, tí n bá fẹ́ dẹ́ ẹ lóhùn, wàláì mí ní dẹ́ lóhùn. Kó o bá lárí mọ́lẹ̀, mi ní dẹ́ lóhùn. Tí n bá lè máa dẹ́ lóhùn, máa dẹ́ lóhùn. But kò ń ṣe irú nǹkan tí wọ́n fọ ọwọ́ ara ẹ ló fi build ẹ̀. Mẹ́wọ̀láka, gbójú. Ṣó ti yẹ? Gbójú, torí tó bá wọ́n àyẹ̀kan sọ ẹ́ di, torí ó máa ń dùn yàn dínú nígbà tó bá rí nǹkan tó ṣe wàhálà sí, tó wá ń bá nǹkan tó wá jọ́wọ́ ẹni yẹn gangan, ó máa ń dùn yàn bí kéèyàn pokùnso ni. Mẹ́wàláka, gbójú ẹ̀, mo fi Ọlọ́run bẹ́ẹ̀. Bọ̀dá Àdìsá, ẹ jọ̀ọ́, bá mi mú Mẹ́wàláka wọlé. Èyí tẹ́ ẹ tú tẹ́ ẹ di tẹ́lẹ̀ túlẹ̀ yẹn, ẹ má tún Mẹ́wàláka lẹ̀ o. Ẹ̀yin lè bá wa so mọ́lẹ̀, ẹ túbọ̀ bá wa so mọ́lẹ̀. Ẹ jẹ́ kó mọ̀ pé olọ́kàn lè o. Mo fọlọ́run bẹ́ẹ̀, ẹ jẹ́ kó mọ̀ pé Mẹ́wàláka ó ní olùbáwí ńlé. Ibi tí Sàtánì ń gbógun lọ yìí, lágbára Ọlọ́run, ẹ̀ ní dààmú, ilé yóò dẹ̀ ní dàrú. Gbogbo ẹ̀yin agbọ̀rọ̀dùn tọ́rọ̀ òkun torí kò kàn yín, ẹ̀ sí bẹ́ẹ̀ bá ti ọmọ yẹn ń struggle pẹ̀lú aṣọ ẹ̀, ẹ̀ sí bẹ́ẹ̀, none of you ẹ̀ sí bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ máa ń jẹ́ káwọn èèyàn kan fi gi kan máa fi ojú olóore gbolè rè, ẹ máa rí ẹni ẹ dẹ̀ máa dó lórí pé báfa bú má. No, it's not the best. Ẹ̀yin èèyàn náà, ẹ jẹ́ kọ́kọ́ lórí yín kó máa pé, torí ẹ̀ lè rí ọmọ Yíbò kó fèsì ọ̀gá ẹ̀, kó disgrace ọ̀gá ẹ̀. There are many here, wọ́n respect ọ̀gá wọn gan, wọ́n respect àwọn tó ń gbé wọn dìde gan. Torí ẹ̀ lè fi ń rí Yíbò tó fi ń lọ síwájú àti ṣubú wọn, wọ́n ṣe ń ṣubú náà ń gbéra wọn dìde, torí pé kí ni? Wọ́n loyal, loyalty pay. Yorùbá ni òkì loyal. Yorùbá ló jẹ́ pé ẹni tó bá wọn lọ́wọ́ gangan tó fọ̀nà business wọn yẹn, wọ́n á dúró pé àwọn á gbé ṣubú, wọ́n máa dúró pé ta ni? Ah, orí bọ́ ṣe máa gbé ṣubú délé ẹ̀dẹ̀ lómi ń dẹ̀ máa ń sánu yín tẹ́ máa fi ń kó sí kòtò. Ẹni tó gbé yín dìde, ẹni tó fọ̀nà àtijẹ́ wọ̀nyí. Lórúkọ Jésù, ojú òní tèmi àti yín. Ilẹ̀ tí ń ṣú, ilẹ̀ ọ̀dọ́ wa ti ṣú ń bí, torí this is 9:04, mo ti lo one hour. Ẹ mo wà ní China bí o. Ẹ̀yin tẹ́ wáyé pé ẹ fẹ́ rajà ní China ni àti ẹ̀ lọ́dún délé ni a ṣe máa bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́tún náà ní Tuesday ọ̀la yẹn, bí ìgbà téèyàn, bí ìgbà tá a ṣiṣẹ́ yẹn, iṣẹ́ ṣe máa bẹ̀rẹ̀ lọ́dún 18. So àná yẹn, iṣẹ́ àwọn ẹrù tá a ti nílẹ̀, mo ní ẹrù tí mo lọ gbé, àwọn ẹrù àwọn èèyàn, even gan customer wa kan, ó ní ẹrù tó jẹ́ pé ṣe mọ̀ pé a ti wà ní àti bọ́ end of the year nísìn, customer mi ò sí ní kíní, ó ní ẹrù tó fẹ́ gbé, ẹrù tí ń bọ́ sí parí ọdún kó tó bá lọ gbẹ́rù, ẹlòmíì máa gbẹrù ẹ̀ ní tó jẹ́ báyìí sí mo fọlọ́run pẹ̀lú mi àgbẹrù ẹ̀ ní tó máa lóun fẹ́ gbẹrù 60 days.
Ẹlòmíì àgbà ẹrù ẹ̀ àgbà 180, ẹlòmíì àgbà tó jẹ́ 120 days, ẹlòmíì àgbà 90 days. Ọlọ́run, because time gbà tí agent máa ń gbé ẹrù jọ rè, wọ́n àgbà, wọ́n àgbàjọ gbàjọ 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 tó bá ti pọ̀, because káàkiri ló fẹ́ gbẹ́rù ọdún tí ò bá tilẹ̀ kò sí nǹkan tó fẹ́ ṣe. Tó ti nígbà tẹ́ni ẹ fẹ́ gbé ẹrù, bí kí n sọ fún bóyá gbé lọ́bì báyìí, ah, mo wò lọ́kàn mo ní ẹni yìí, èmi mo mẹ́rin dé ṣáà lọ́run ṣàánú mi. I have to take pains. Mo take pains yẹn ni o. Mo bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ẹrù yẹn lọ sí point of loading, ibi tó jẹ́ bá ti gbẹ́rù ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n á gbẹ́rù yẹn báyìí, wọ́n ń gbé lọ sí, bóyá ó ń lọ by sea, bóyá ó ń lọ by air. Mo mọ̀ bá gbé lọ warehouse yẹn, because tẹ́ bá wà ní ọjà, ẹlòmíì bá ti gbẹ́jà, bó ti gbé kíní, mo bá ti gbé ẹrù, bá a ṣe ń ṣe nìyẹn lọ ṣe bí ẹ ti mo ṣe ni a bá ti gbẹ́rù, tá a gbẹ́rù pọ̀nlẹ̀, ó níbi tó máa lọ stock ẹ̀ sí, a máa gbé díẹ̀ díẹ̀ torí èrò ti pọ̀ ńlẹ̀. So ẹni yẹn bóyá náà fẹ́ ṣe nǹkan, mo ní àgbàgbà mi kẹ̀, mo á ní ẹ má worry. Mo take pains lọ gba gbẹ́rù yẹn ni, kò ṣe pé ó rọ̀ mí lọ́rùn. Sẹ́yìn tẹ́ bá fẹ́ ra nǹkan sìn, gbogbo ẹ̀yin lèmi tẹ́ fẹ́ ra nǹkan tẹ̀sí sẹ́ni later ẹ̀, ó sì dìgbà kan ká tó lè mú nǹkan fi most of it by sínsìn, ilẹ̀ ti kún, by year ilẹ̀ ti kún. Òótọ́ ọ̀rọ̀ làwọn máa sọ fún yín, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ̀yin tẹ́ bá ní ọ̀dà, ẹ tètè ra nǹkan tẹ́ fẹ́ rà. Ẹ̀ China nǹkan tá a fẹ́ lè yẹn, ó sì di December. A ní àwọn tó fẹ́ mú aṣọ lọ́wọ́ mi, mo sọ fún àwọn family, mo ní mi lè ta aṣọ fún yín. Time tẹ́ fẹ́ yí aṣọ tẹ́ fẹ́, time tẹ́ nídìí ẹ̀yẹn kò lè work. Ẹ fẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ aṣọ fún yín ní August. August yẹn, àwọn parí aṣọ September. Mo dẹ̀ mọ̀ pé ẹ mọ̀ pé mo pẹ̀lú díwà láàrin mi ẹ, torí 3 weeks máa pé, 3 weeks máa pé. Tọ́mọ̀lẹ̀ gbé aṣọ, ó ń ṣe ìlú bí wọ́n ti gbáṣọ iná máa gbáṣọ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ṣẹ̀ máa gbé wá sáwọn olùbòmíì ni, wàá tún ka another 4 days mọ́. Tó bá ti máa gbọ́, ó lè lọ bọ́ sẹ́gbà tẹ́pọ́n tí wọ́n ti load tán. Kí ló fẹ́ ṣe? Torí Tuesday by here ló máa lọ, every Tuesday, Friday nìkan ló lọ. So wá gbẹ́rù ẹ̀, ẹ̀rẹ́ wá dé, bóyá ẹ̀rù yẹn lọ dé ní ọjọ́ Friday, Saturday, ó di Tuesday kan tó gbé. Tẹ́rù ẹ bá lọ dé, bóyá ó lọ dé ní ọjọ́ Wednesday, ó di Friday kan tó gbé. Bye bye ẹ̀. Tó bá dẹ̀ báyìí sí ni, tó bá ti load tán, ó dìgbà bá bẹ́ẹ̀ fi load mi kan tó tún kàn. So what you want to tell me? So mo sọ fẹ́ ni mo lè possible, mi ò ń bá mi ṣẹ́ bẹ́ẹ̀. Ẹ lè lọ sí ọjà ilé ẹ̀kọ́ àbí mi kẹ́ lọ́wọ́ ọjà tẹ̀fẹ́. Èmi máa sọ fún ẹni torí mi ò gbowó wàhálà kẹ́ kí n má lè sùn. Tí n bá ti sùn, mo sùn ní, bá ti jí, mo jí nìyẹn. Ṣe lórúkọ Jésù, ojú òní tì yàn. Mẹ́wọ̀ọ́ la kà. Kí ló dé tó burú báyìí? Wà lọ sọ kó má fi wọ́n ṣe role model o, kọ́ lọ wá role model. Oníkan ló ní kọ́ lọ wá role model. Àwọn tó yẹ wọ́n bá má rí ọ̀hún ní fọkànbalẹ̀. Mẹ́wọ̀ọ́ la kà. Kí ló dé tó wà troublesome báyìí? Kí ló dé tó lọ sọ bẹ́ẹ̀ rí? Orí gbogbo òṣìṣẹ́ àwọn tó ń dáṣọ fọkọ lọ́rùn, àwọn tó máa tán. Mẹ́wọ̀ọ́ la kà. Ó troublesome díẹ̀. Ó tún sọ airport yẹ. Mẹ́wọ̀ọ́ la kà. Báwo ni fẹ́ defend ẹnu ilé ìbáyìí sí? Mẹ́wọ̀ọ́ la kà. Ẹ kèmí ọkọ èmi ò ṣe àwọn tó yẹ kó màmá rí o tó jẹ́. Mẹ́wọ̀ọ́ la kà. Ìrìdì ìyẹn dẹ̀ pọ̀ díẹ̀ kẹ́ tó lè mọ̀ pé àwọn kan wọ́n wà bẹ́ẹ̀. Ẹniọlá, má sọ̀rọ̀ ẹ̀dàjà ká o. Tó bá sọ̀rọ̀ ẹ̀dàjà ká, àwọn èèyàn treat fọ́kọ̀ pé níbi wọ́n níbi báyìí. Àríkẹ́, bá mi sọ fún àǹtí ẹ̀ kó fi tìgẹ̀ṣà lẹ̀, kó farabalẹ̀, kó gbé tìṣẹ̀ṣà lẹ̀, kó yóò ti yẹ sọ fún kó gbé tìgẹ̀ṣà lẹ̀. Mẹ́wàá la ká. Wọ́n burúkú làwọn yẹn. Kí ló dé ṣe báyẹn? Ohun ẹ̀yẹ ti pọ̀ jù kẹ́. Ẹniọlá, ó ní kó má di àjà, má sọ̀rọ̀ ẹ̀dàjà ká o. Má ṣe bẹ́ẹ̀ o, má lọ ṣe bẹ́ẹ̀ o. Mo fi Ọlọ́run bẹ́ẹ̀, tó bá lọ sọ̀rọ̀ ẹ̀ di àjàká lórí ìkànnì tá a wà yìí, ṣé orí ìdí tó ju yẹn wàhálà òjò rántí jùdì. Social media yìí burú gan. Mo dẹ̀ ti rí ẹ, ọkọ ẹ̀ ò rárá gbọ́rọ̀ sí ìwọ gan. Ṣé ó rárá gbọ́rọ̀ sí ni mọ́mí ẹ̀ sáré bọ́sítà? Wàláì, daddy ẹ̀ gan máa di speaker tó bá fi lọ wá má wá o. Sórí orí ẹ̀ ṣára dá orí ẹ̀ padà sínú ilé. Àwọn kan máa tiẹ̀ pé kinní kan wàhálà, wọ́n fẹ́ fi ayé ẹ̀ fi ṣe content ni, wọ́n fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀ fi ṣé o mọ̀ pé àwọn èèyàn wá fẹ́ build page wọn. Ṣé ẹni tó fẹ́ fi ayé ẹ̀ tó àwọn tó bá fẹ́ ràn lọ́wọ́ wà lọ wá ẹni irú àwọn èèyàn bẹ́ẹ̀ wá ní post ẹ̀ níjọba àbí gbà báyìí bíi 2-3 months, lọ wá post ẹ̀ pé iye mélòó ló ń tẹ̀lé àwọn èèyàn. Wàhálà, wọ́n á mọ̀ wọn lọ́dún súnmọ́ yàn láti lọ jẹ́ kí wọ́n ní orúkọ wọ́n, máa mọ̀ wọn lọ lẹ̀ mọ́yàn láti jẹ́ káwọn èèyàn rí yàn. Àní mo rí èèyàn kan tó sọ pé ní Nàìjíríà ó tí ì rí àwọn tó máa pọ́n máa ní wọ́n kú torí pé wọ́n fẹ́ promote film. Ó rí àwọn tó máa má ṣe àánú ẹ̀ ṣe mí. Tó bá jẹ́ irú yẹn ló fẹ́ wọ pé ìtọ́ bá àbájọ máa fi trend ni. Engineer, mo fi Ọlọ́run bẹ̀ẹ́, sára lọ́ máa ṣiṣẹ́.
Tọ́wọ́ blogger bá tẹ̀, ó máa yẹ lẹ́nu, torí àwọn tó ń pè ẹ́ tẹ́lẹ̀ wàhálà wọn lè máa pò tó pè wọ́n nígbàgbé. Ah, ó le gan, iṣẹ́ ilé blogging yìí le gan. Bí mo ṣe wà yìí, Ọlọ́run ní níṣẹ́ mi lọ́wọ́. Tí ì bá níṣẹ́ lọ́wọ́, kírú mi má níṣẹ́ lọ́wọ́, wàláì ọ̀tá mi á ti pokùnso. Ká ní kí n má níṣẹ́ lọ́wọ́, wàláì ọ̀tá mi á ti pokùnso. Níbi mama blogger, ẹni blogger ni wọ́n máa wọ́n lè ní ẹ má jẹ́ súnmọ́ yín o, ẹ má jẹ́ sọ̀rọ̀ yín o, ẹ má jẹ́ fara kan yín o, àwọn blogger kíkì wọ́n máa ń ṣe nìyẹn o. Meanwhile, torí àtijẹ́ tí wọ́n ní wọ́n mọ bọ́ ṣe ń ba ayé èèyàn jẹ́ o. Sisi Alágbo, torí tí wọ́n lè ní ẹ bá lọ ra nǹkan lọ́wọ́ ẹ̀, kíní kan kíní kan. Mo fọlọ́n bẹ́ẹ̀ o, iṣẹ́ yẹn le gan o. Tó bá wọ fracas, wàá ètò ara ẹ̀ o, wàá ètò ara ẹ̀ o. Má wọ fracas, èmi ò fẹ́ kó wọ fracas. Lágbàá Ọlọ́run wa máa ta Mẹ́wàá láka, má bínú. Sisi Alágbo má bínú, Akeem má bínú, ọkọ Mẹ́wàá láka, ẹ má bínú, ẹ fi yá mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká rìn ìdáwé. Ṣó ti yẹ? Ojú mi tì mí. Èmi wá láàárọ̀ Monday ní o, alẹ́ Monday wá bí àti wà láago 9 láti wá pẹ̀tù pé kẹ́ má bínú. Social media yóò rò bẹ́ẹ̀ o. Mẹ́wàá láká, ọ̀rọ̀ tó sọ tó jẹ́ kínní, ó yẹ kó mọ̀ pé ibì kan gbàsgbòs máa wà o. Bójú ó ti yẹ, má wo side yẹn, kò yẹ gbé ojú. Ó ti pass message, àwọn èèyàn ti gbọ́ message. Ṣó ti yẹ? Má worry ẹni yẹn, má wo side ẹni àná lára ń ta ni. Má wo, má tẹ̀ dáhùn, má update. Ṣó ti yẹ? Ó máa wá, ó máa, ó ti yẹ, èmi mọ̀ kó máa wá fún ẹ, but má wo side. Ó ti yẹ, má wo side òṣèlú yẹn, má wo bẹ̀yẹn rárá. Ó yẹ, má wo side yẹn rárá. You have your name, forget about nǹkan tó bá wọn kẹ́ anybody máa sọ. You have your name, you have your brand. Èmi ò lè wọ ẹ̀kọ́ ṣubú. Ṣó ti yẹ? Èmi ò jẹ́ wọ ẹ̀kọ́ ṣubú torí wà náà ọmọ mi bíbá. Mi ò jẹ́ wọ ẹ̀kọ́ ṣubú. Má dáhùn lóhùn, má wo side yẹn, má ṣe tiẹ̀. Ọlọ́run ti ṣàánú ẹ̀, má ṣe tiẹ̀ lọ. Ó ti yẹ, má dáhùn lóhùn. Ó ti mọ̀ pé this time around, àti gbogbo àwọn ti tẹ́lẹ̀ àtàwọn míì àti everybody bọ́ọ̀ máa ń jà nìyẹn. Àwọn ti tẹ́lẹ̀ kan tó ti ṣe wọ́n kàn lọ́jọ́ yẹn, bí wọ́n ṣe ń ṣe nìyẹn lórí social media. So bó ṣe ń live life ẹ tó lọ́rẹ̀ tó ní kinní tó jẹ́ life ẹ, ìwà àtọkọ ẹ ni wàá máa lọ ṣe life ẹ. Ó ti yẹ, ò ní ṣubú. Tó bá dẹ̀ rí pé ó fẹ́ jà ní, àwọn kó máa wòran. Sisi Alágbà àtọkọ ẹ, tó bá rí pé ó fẹ́ jà ní, ẹ continue. Òní jẹ́ pé àwọn tí ì bá yín sọ̀rọ̀ mi ì dẹ̀ lè sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ bá ti wá sọ̀rọ̀ pé ẹ ti dá sọ̀rọ̀ yẹn rí, àbẹ́yìn tẹ́ jẹ́ bloggers, àbẹ́yìn tẹ́, ẹ má bínú tí n bá ṣe tọrọ, tí n bá ti sọ̀rọ̀ tó bá ti háṣì jù, ẹ má bínú, torí nǹkan tí mo rí òun ni mo sọ. Bí mo dẹ̀ ṣe rí ni mo ṣe sọ. Báàrin àwọn ọmọ yẹn ṣe rí òun ni mo ṣe sọ yẹn. Torí ẹ èmi mọ̀ yọ̀ṣọ̀ yọ̀ṣọ̀ lọ bí báwọn máa láka ṣe, because èmi ò ń sún kí n bá ti rí ẹ pé wà tẹnìkan jọ ń ṣe, tí mo mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ ambassador ni. Mi ò even gan àwọn ambassador, bó bá ti dijọ́ bẹ́ẹ̀ de wọn, ẹ̀ lè rí mi kí n kí wọn. Tó bí bá kí wọn, wọ́n lè ní mo fẹ́ gba ambassador wọn ni. Tí bá mi ò ẹ̀ tí ẹ̀ lè rí mi kí n débẹ̀. Ibi téèyàn bá tó bá fi kí náà ti ń pèsè ló ń ṣomi sí. Mo mọ̀ pé ambassador, mo mọ̀ pé kíní Mẹ́wàá láka ni. Kí wọ́n á ní ẹ kémi náà wá tún wá lọ máa lọ ẹ kí for what? Láti bo síbo? Tí kálukú bá ti mọ̀ bára ẹ̀, tí a bá ti gẹ́ni tó ń steal glory, you leave everybody to their own brand. Kò ṣe pé kí ọmọ máa tọ́ ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ kiri. Lórúkọ Jésù, ojú òní ti àdẹ̀ ní dààmú. Kí kálukú kó fi tiẹ̀ ṣọ́ tiẹ̀. Ẹ yé rojúmọ́ brand ní brand. Ẹ má ẹ yé rojúmọ́ ẹni tẹ́lómi build. Ẹ̀yin náà ẹ lọ wá àwọn èèyàn, ẹ lọ build ti yín. Go and look for how to build platform. Whatever you want to be do, ẹ máa ṣe. Wá nǹkan mi, ìwọ náà lọ wá ẹni tí ò lórúkọ kó lọ build ẹ. It is not easy to build somebody kó wá débi àárín méjì yẹn, kẹ́yìn kan kó wá jẹ́ ẹni yẹn náà tún ń ṣe bákan, kẹ́yìn kan náà wá máa ṣe bíi pé kinní kan. Níbo lẹ wà nígbà tẹ́ni yẹn ń build rẹ̀? Níbo lẹ wà? Kí láà fi ń já ìyá fáwọn ọkùnrin lẹ́yìn? Torí àwọn yẹn wọn ò fojú wa gbolẹ̀. Ọlọ́run dẹ̀ à ń gbàdúrà fún lójoojúmọ́, Ọlọ́run bá wa gbé wọn ga. Tá a dẹ̀ mọ̀ pé wọ́n ṣe ń ga yẹn, àwa náà máa ga, àwọn náà máa ga. Nígbà tá àròjọ àrònú pé kán ṣubú. Téèyàn kan máa ń ṣe báyìí, tẹ́ni yẹn ń dìde, tẹ́ni yẹn ń dìde, inú yẹn máa dùn ní, inú yẹn máa dùn ní. Yá Olúwa ṣe ẹni yẹn kó tiẹ̀ gé èèyàn ara yẹn gan, inú yẹn máa dùn ní. I don't know bó ṣe ń ṣẹlẹ̀ sẹ́mi o. Tí n bá rí àwọn èèyàn mi tó ń ṣe, inú mi máa dùn ní. Yeah, thank God. Kò ìwọ ló ní glory yẹn. That is me. Ìwọ ló ní glory yẹn. Bó dé airport yẹn sìn, ẹ bá sọ kí ní o dé airport àpá àpá tí ń kà wàláì, wọn máa sọ pé wọn máa Lizzy. Wàláì, bó dé Ìdíròkò bẹ́ẹ̀, wọn náà máa Lizzy. Àwọn máa Lizzy, àwọn tó tara ti wá dìde wà, wọ́n ti wà òkè, tó ń wà lórí ara wọn, tó ń bọ́yàwó bọ́mọ. Mo ní ìtò níyàwó méjì. So bó ṣe yẹ kó máa rí nìyẹn. Kò ṣe pé káwọn èèyàn kan kó mọ̀ wọn kó má lè dìde. Àwọn òwà bí wá sáwọn sórí wèrè bẹ́ẹ̀ yẹn, káwọn èèyàn dìde tó jẹ́ báwọn recommendation. Lórúkọ Jésù, ojú òní tì yàn. Mo like gbogbo yàn. Bilikisu Salaudeen, Ó ní àǹtí mi always on ẹni tó ẹni tẹ́nu bó bí ọmọ bí owó mi mọ̀. CBT, you are right. Gbogbo àwọn èèyàn tó YouTube yẹn, ẹ̀mọ̀ kan tí YouTube yẹn, àwọn YouTubers mi yẹn, wọ́n máa ń wà pẹ̀lú mi déédéé, wọ́n máa ń farabalẹ̀ gbọ́. Mo ti sọ fún orí YouTube, orí YouTube náà fans mi pọ̀ sí, wọ́n máa gbọ́ ìbẹ̀rẹ̀ ní àwọn tèmi ti ń bá mi rajà jù. You understand? Orúkọ Jésù, ojú òní tí ẹ̀yin ti Facebook, mú kí yín. Ẹ̀yin ti TikTok, mú kí yín. Gbogbo ẹlòmíì, ẹ lè gé fídíò mi kẹ́ lọ́ máa lọ analyse ẹ̀. Èmi ò kúkú rí ṣé báwo dé ta nílé ni mo ṣe fi ń jẹun pálátàrọ̀ olùdé ta níní Anton yà festival tó ń ṣe lé nìní ọdún òṣùpá tá à ń ṣe bí. Èmi ò rí yìí. Ẹ bá bù mí jù bẹ́ẹ̀ lọ, ẹ bù mí so kò jù bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ ti ṣú lọ́dọ̀ wa, mi ní wáyé tì. Ava ava bẹ̀rẹ̀ àdìsá, ẹ máa torí olùfẹ́ mi láwọn bí akọ̀gbádùn ayé wa ni. Àwàdé àwàdé ẹ kí ni yẹn bó ṣe ń jù nìyẹn. Ẹ bá bó ṣe ń ju àwọn kí ni knockout wọn yẹn, ẹ máa rò pé lè fẹ́ wó ni pírírírírí látòwú. Ẹ ṣeun, à ń tẹ̀síwájú o, torí mo fẹ́ lọ, mo fẹ́ wá nǹkan tí mo fẹ́ fi panu. Ilẹ̀ ti ṣú, àlejò wọn alẹ́, but just something to just kí n kàn fi panu. So kí n tó sùn ní sí ẹ lè gago 4 wá ń bì báyìí, ẹ lè gago 4 tó rọ̀ mọ́ Nàìjíríà máa close kí n tó sùn. So Nigeria time náà ni mo ń lò ń bí, Nigeria time la ṣe ń lò. Irú bẹ̀rẹ̀ àdìsá sí látẹ̀kan, ẹ bá gbóhùn fèfèfèfè, àwọn tó ń lòdù ni ó ti fẹ́ pa àwọn staff yìí, ó ti fẹ́ pa àwọn ọjọ́, wọ́n ti fẹ́ gbogbo ariwo náà jọ ń pa látàrọ̀. So akówó náà nìyẹn. So ojú òní tì yín, ibi láwa wà à ń ṣiṣẹ́. Gbogbo ẹ̀yin customer tẹ́tí rajà lọ́wọ́ mi, ojú òní tì. Ẹ̀yin ọmọ yẹn, bá mi send fídíò ọjà tuntun tẹ ẹja náà, àbẹ́ ẹ̀ ń ṣí ni ẹ send ọjà o. Ẹ wọn ti ṣe fídíò, máa lọ máa pè wọ́n sìn. Ẹ̀yin staff mi, ẹ ṣe fídíò, ẹ ní sórí burúkú o. Ojú òní tì yín o. Torí ọjà àwọn já ọjà àti ẹ̀yìn white, ẹ bá rí white wine Swiss boy tó mú mi tó pẹpẹ, ó pẹpẹ sinẹ́, ó yí bóbó. Swiss yẹn, white yẹn, snow white ní pẹ́pẹ́pẹ́, 140, 130, 120. Ó yí bóbó, ó pẹpẹ, ó ró ó ró ó ró pì ava. Ó dàbọ̀, ẹ ṣe ọjà àrílọ́lá. Gbogbo yín ni mo kí. Fúnkẹ́ Fáṣàkín, ẹ ṣe ló wá ṣe wọn pẹ́ ẹ̀mí rẹ̀. Ẹ̀yin tí Facebook, ẹ ṣé. Ẹ̀yin tí TikTok, thank you very much. I love you all. Lady Fashion kìnnì kan, Lady BK, gbogbo orúkọ tó bá wọn anybody, ẹ̀yin orúkọ yẹn mo kí. Ẹ̀yin tèmi tó gbá sílẹ̀ kéńké mi ní wáyé tì. Ẹ̀yin tẹ́ wà ókè, ẹ má wò ni. Ah, Ọlọ́run máa já yín sí. Tẹ́ bá rí orí mi kan ṣe máa já yín sí. Ọlọ́run, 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 alábòsí onílànà ẹjẹ́ lọ bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ kí mi ní ti bẹ̀rẹ̀ mi. Yéè, dábàá, I love you. Kí ni àkínú jẹ? Ah, kí ni? Èrè ìgárèt bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ àwọn nǹkan báyìí, fruit ó kún bíbí ní bẹ́ẹ̀ fi gbogbo nǹkan báyìí jẹ. Bàbá ìsà ti lọ débẹ̀ pé kíkan tó òtútù mọ́ ẹni. Ibrahim Alabi, ẹ má bínú, ní I'm jealous, you don't greet me. Mo ti kí n sìn. Adékúnlé Zainab, mo ti kí gbogbo yín. Ẹ̀yin tí wà lórí TikTok, ẹ ṣeun. I love you all, thank you. Èèyàn ní gbogbo yín o. Ẹ̀yin tí IG, ẹ ṣé, God bless you, ẹ ṣeun gan. Ẹ̀yin ẹ má bínú, ṣe gbọ́. Mẹ́wàá láká o, kò yé ìtọ́mọ yẹn. Ọlọ́run ó láìkẹ́, ó ń guide jealousy ni. Ẹ má bú mẹ́wàá láká, ẹ jọ. Tẹ bá ti ń bu, ẹ love lady Sisi Alágbo yẹn, ẹ jọ, ẹ má bu. Tẹ bá ti ń bu, bí ìgbà tẹ fẹ́ kọ́ ọmọ Sisi Alágbo yẹn ṣubú ni, because a máa dùn ẹni tó jẹ́ mentor, a máa dùn pé ah, òun náà tún wá, ah, kò dá o. Tó bá jẹ́ iná níṣẹ́ lè gbàgbé, kò sẹ́ni lè gbàgbé láàrin ẹ̀gá sótọ́ fúnra wa. Ní tó bá lè gbà, má fi lọ́mọ làkejì ẹ̀. Ṣó ti yé yín? Tó bá ti lè gbà, má fi lọ́mọ làkejì. Èmi ò rí kó fẹ́ mu lẹ́rù o, kò mu lẹ́rù. Ọlọ́run, it's pure business and pure love. Tí ó ti yé yín, ẹ má bínú. Torí ẹ̀sìn gbẹ̀ngbà tó ń jọ ń sọ, gbà tó ń ṣe meeting tí àlè ń pè tó ń jọ ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ míì tán, kò ní dà, kò ní dà. Mo bẹ̀ yín ni. Wọ́n ní tọ́mọ méjì bá ń gígì nígbó, àgbà ló mọ ibi tó máa wó sí o. Ẹniọlá Akeem ti yẹ dà, kò ní Akeem tiẹ̀ mọ̀ pé náà ó dẹ̀ wá ń wò mí, ah, ó dẹ̀ ń wò mí. Pẹ̀lú Akeem ń wò pẹ̀lú Àdìsá ń wò mí.
Ní tá à ń ṣe Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀ àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady Ìfẹ́ Olúwaṣọ, the baby of Odùduwà nation.
Nígbà tí mo pe Akeem, sáré wá síbẹ̀.
Ẹ̀yin mummy mẹ́rẹ́, àwọn wig tí mo ṣó yín yẹn, mo tún ní another one.
Ẹ má bínú o. Àwọn Akeem máa ń lọ kò ń ṣe ti kíni.
Ẹ má ronú Ẹ ṣé.
Ẹ wo ẹgbẹ́ báyìí tẹ́ ẹ wò yìí, ẹ rí pé entrance kan wà bẹ́ẹ̀ yẹn, section wig àti jewelries òun lẹ̀gbẹ́ yẹn.
God bless you. I love you all.
Wig ló wà ń bẹ̀ àti jewelries. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí wig, ẹ nídìí jewelries, ẹ pè mí, àjọṣe video call. Ẹ wọnú náà tààràtàrà, spiritual store òun nìyẹn. Ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, arọ́bí, ìtúwọ́ àwọn àgbà, ẹ̀bẹ̀ àwọn àgbà, ẹ àṣírí bíbò, àrìnàkóre, back to sender oil, spiritual items lóríṣiríṣi, àwọn iṣẹ́ tí ò ṣe máa kà lórí social media, gbogbo ẹ̀ ni mo ní lọ́wọ́, tó dẹ̀ dá mi lójú wípé tí ẹ bá lò pẹ̀lú àtìlẹ́yìn ọba tó dá ayé àti ọ̀run, ẹ máa rí títóbi ìyanu Ọlọ́run. Ẹ ní ra spiritual items lọ́wọ́ Lady K kẹ́ má ní testimony ayọ̀, àfi tí ẹ bá nígbàgbọ́ nínú Ọlọ́run lókù. Nítorí pé kí ni? Ọlọ́run ni mo gbẹ́mí lé tí mo fi ń ṣe iṣẹ́ mi. Orúkọ Ọlọ́run náà dẹ̀ ni màá fi gbé fún yín, màá gbé fún yín lọ́lọ́ lórúkọ tí bàbá, tọmọ, tí ẹ̀mí mímọ́. Ẹ sì jẹ́rìí sí agbára Ọlọ́run alààyè. Ẹ má wò pé ṣé yẹn Lady K náà, ẹ má fojú kéré mi. Ẹ̀yin ẹ tí ẹ ṣiṣẹ́ kí ni, ẹ try ẹ wò ná. Anything tẹ bá ń face tó jẹ́ àlàkọjá, tẹ wá nílò àwọn nǹkan àdúrà tẹ lè lò, àìdá ọkùnrin níyìn, obìnrin níyìn, ọmọdé níyìn, àgbà níyìn, ẹ pè mí, ẹ jẹ́ ká jọ ṣe kí ni, ká jọ lo iṣẹ́ tá a fi orúkọ Jésù Kristi tá a fi pèlò tí máa fi gbélé yín lọ́wọ́. Kẹ wá wò bóyá ní testimony ayọ̀. Àìmọye ẹni tó ń fún mi customer. Ọlá yín mo fi débi tí mo dé yìí. Mi ò ṣògùn owó, mi ò tẹ́ǹdì. Iṣẹ́ ọwọ́ mi tó ṣe kí ni, tó mọ́ ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àwọn àdójúkọ, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá wá nídìí oyin, oyin nìyí, oyin original. This is the big size tí mo ní. Mo ní ní four size. Ah, ṣó pé four size wọ́n báyìí? Ó dà pé the last size yẹn ó ti tán, kò sí the last size yẹn mọ́. Three size ló kù báyìí sí. Kì í ṣe three pack o, sizes mẹ́ta òun ló kù. So ẹ̀yin tẹ́ bá nídìí oyin original, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Original oyin lélẹ̀. Àìdá yìí fẹ́ fi mu tíì ni, ẹ fẹ́ lò fi ṣiṣẹ́ ni, ẹ fẹ́ lò fún anything ni, ẹ pè mí, ó wà available. Bẹ́ẹ̀ ni, anything tẹ́ bá fẹ́, ìbá jẹ́ nǹkan tẹ́ lè lò fún ìgbéyàwó, ìbá jẹ́ nǹkan tẹ́ lè lò kó ìfẹ́ yín má bọ̀ sọnù mọ́ yín lọ́wọ́. Ṣẹ́rí ilé ayé kò ṣe dúró wò. Ẹ jẹ́ ká dira. Ṣẹ́rí ńgbà tí mo wà ní kékeré, tí bá gbọ́ pé àràgbélayé, àràgbélayé, máa wò pé èló ló ń rà, èló ló ń tà. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́n, tí mo bẹ̀rẹ̀ sí ní dàgbà nínú Ọlọ́run, ni mo mọ̀ wípé ṣé ohun tó ń pè lára àgbélayé lélẹ̀, àjò òun ló fi ráyé gbé, iṣẹ́ ló fi ráyé gbé, kò ṣe dúró wò. Ẹ dira, ẹ tọ́jú ara yín. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Àní ṣàṣetì, àní ṣubú fọ́tàyọ̀, ìbànújẹ́ kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ̀yin tẹ́ ń béèrè fún product iléeṣẹ́ tí Natural Herbal, ẹ mò ń wò ní agbára Ọlọ́run, maybe this week or next week, ó yẹ kọjá wa bẹ̀rẹ̀ sí ní ọjà ti pọ̀ lọ́nà ọ̀gbọ́n rẹpẹtẹ ni. Ti send wọn léra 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 léra, so kọ́ máa dé lókù tá à ń retí báyìí. So táwọn ọjà bá ti ń dé, máa jẹ́ kẹ́ mọ̀ pé product iléeṣẹ́ TL Natural Herbal ó ti dé. So ẹ̀yin tẹ́ fẹ́ ra diabetes, jẹ̀díjẹ̀dí, manpower àti high blood pressure, máa jẹ́ kẹ́ mọ̀. But for now, ilẹ̀ ṣe kí ni, ilẹ̀ gbẹ, ilẹ̀ gbẹ. So bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn. Ojú òní tí wàá mi ní wáyé tí láṣẹ Èdùmàrè. Èwo ló tún kù tí mi ti polówó? Àwọn perfume náà wà lóríṣiríṣi. Ṣáà mo ní àwọn perfume back to sender kan, confam. Mo dẹ̀ ní mercy perf tó jẹ́ pé tí ẹ bá lò, ire á máa wá yín wá, owó á máa wọlé tọ̀yìn, ọ̀dà owó ò ní dà yín. Iṣẹ́ wà, ẹ̀dìrà owó ń tó lówó òun lẹ́ fi mú gbogbo àwọn politicians yẹn tí wọ́n fi ṣe kíni, tó fi ń ṣe ká. Ẹ̀yin tó bá sì jẹ́ wípé ó ní contract kan tẹ̀ ń retí, àbẹ́ retí nǹkan kan, ẹ̀ ń ní issue pẹ̀lú ẹ̀, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ máa lò tọ́nà máa ṣí, tọ́nà máa là, tí ìyanu máa ṣẹlẹ̀, máa ṣe kíni, máa já yín sí. So bó ṣe jẹ́ ní ojú òní tiwa. Ẹ ṣeun gan. Bó bá dẹ̀ jẹ́ àwọn aṣọ náà ní lọ́lọ́kan òjọ̀kan, ẹ rí i pé mo move àwọn kan síbì kan, síbì kan, síbì kan, síbì kan. Mo rí pé bẹ́ẹ̀ yẹn ti fi ro ni mo ṣe tún lọ gbé another hanger padà wá síbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Hanger tó wà níbẹ̀ yẹn, òun mo ti gbé síbí, ó ti empty, mi ì dẹ̀ tí fẹ́ káṣọ mi sórí ẹ̀. Kì í ṣe pé kò sáwọn ọjà mi lè, but mo fẹ́ ta gbogbo àwọn tó wà ní sales yìí. Ṣé gbogbo àwọn ọjà tó wà ní àti ọwọ́ ẹ̀yìn kámẹ́rà báyìí dé gbogbo bíbáyìí, mo ti fi torí ẹ̀ pé mo fẹ́ tà wọ́n ní sales ni. Both lace, damask, ankara, àdìrẹ, aṣọ òkè, mo fẹ́ tà wọ́n ní sales. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra sales, ṣé mo pọ́dún tí ń bọ̀, ẹ tètè wá rajà ọdún sílẹ̀ o.
Ẹ tètè wá rajà ọdún sílẹ̀ báyìí sìn. Àwọn aṣọ tó fine tó fine tẹ́ lè lò fọ́dún, tẹ́ lè lò fún birthday, ẹ lè lò lọ sí party àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ ló wà níbí báyìí. Ẹ má torí pé torí mo fẹ́ táwọn fún six kẹwàá ò pé àbí àwọn aṣọ tí ò fine, no. Àbí bóyá àwọn aṣọ tí ò ṣaṣọ gidi, no. Nǹkan tí mi ò lè lò, mi ò lè gbé wá. Mo dẹ̀ mọ̀rọ̀ lóyìnbó, mi jẹ́ gbé pàgùpàgù wá báyìí. Mo dẹ̀ máa sọ fún yín pé àwọn aṣọ mi wà grade by grade. Tẹ bá fẹ́ aṣọ $20, mo ní. Tẹ bá fẹ́ aṣọ $100, mo ní. Tẹ bá fẹ́ oní US$150, mo ní, mo ní. Tẹ bá fẹ́ oní $50, ó wà. Ṣé wá rí, kò wá jẹ́ pé towó ti wá jẹ́ $20 yẹn, kì í ṣaṣọ tẹ́lẹ̀ lò jáde o. Aṣọ tó yẹ pé tẹ bá lò jáde, mo fi ọwọ́ ìsọ̀yà fún àwọn èèyàn, á rí lára yín, wọ́n á tún request. Nígbà tí mo láṣọ $20, mo rí èèyàn tó sọ pé, "Lady K, bá mi ṣa márùn kó send ẹ̀ sí mi." Nígbà tí mo send ẹ̀ sí wọn tán, wọ́n tún order sí pé wow, pé kò sẹ́ni tó rí lọ́wọ́ àwọn, àwọn wọ̀ lọ church, àwọn wọ̀ lọ sọ́fíìsì, tí wọ́n máa sọ pé, "I love your dress, I love your dress," because they are very beautiful. Ẹ má wo ti pé ah, small small money. Àwọn aṣọ tẹ́ lè lò fi rock, ẹ lè lò lọ church, ẹ lè lò lọ sí party. Yes, party mi wà tó yẹ pé kò nídìí kẹ́ lo lace ńlá, kẹ́ wà sọ́wọ́ wà sọ́rùn. Just moderate dressing òun lẹ́ni ìdá tí lò lọ síbẹ̀. So ẹ lè wọ́n lò wọ́n lọ sí gbogbo orúkọ bẹ́ẹ̀. Ẹ dẹ́ ọ̀rá lo normal jewelries yín sí. Kò sí ní tẹ́ bá débẹ̀, ọmọ welcome yín ti dùnú tayọ̀ ni. Wọ́n á wò ìbáwá tuntun yín wò pé yes, ẹni tẹ́ bá sọ fún ni pé $20 lẹ́ra, àbí $40, àbí $50, ẹni tẹ́ bá sọ fún ni wọ́n máa mọ̀ bẹ́ẹ̀. And ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin mummy mi, daddy mi tẹ́ wà lamẹ́ríkà tẹ́ ń patronize mi, kò sẹ́ni tí mo bá ta ọjà fún ní US dollar, mi ò kí ń gbowó shipment, mi kí ń gbowó shipping. Bó tilẹ̀ jẹ́ pé nísìn àwọn post office wa ti wà ní strike, but mo ń lo àwọn ẹlòmíì fi send ọjà, but ìyẹn ò dín pé torí ẹ̀ kí wá máa request fún owó shipping lọ́wọ́ yín. No, no, a ṣì ń gé mọ́ra wọn. So ẹ wá patronize mi. Post office ni mo register sí, so wọ́n máa fún mi ní discount, so wọ́n máa ń jẹ́ kí shipping mi kó cheap, but ìyẹn ò ní ṣe. So gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, ẹ feel free, ẹ wá bá mi rajà. But ẹ̀yin tẹ́ bá wà ní Canada bí another country, dandan lówó shipping o. Kó má di pé àṣìbàjẹ́ wa ní Canada ni mi ní sanwó shipping. Ẹ sanwó shipping, but kò pọ̀, owó pọ́ọ́kú ní ṣókí. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣeun gan, mo dúpẹ́. Ojú òní tì yín. Ẹ jọ̀ọ́, mo fẹlẹ́dùmarè bẹ̀yìn, gbogbo ojú tó bá wo program mi, ẹ bá mi share, ẹ bá mi pín wọ̀ gbóra ayé. Ojú òní tì yín, ọ̀tá òní yọ̀ yín. Ẹ má trust anybody. Bó ṣe jẹ́ nìyẹn. Ire o.